Ṣọ́ra fún wọn.
This life is beautiful, eh. Some people are wonderful, eh. If I go, you find it meaningful, eh. Káṣáyé jẹ́jẹ́, eh. Bí ọmọ jẹ́jẹ́.
Iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ, òwò rè ọmọ aláṣẹ là, ẹ jẹ́ ká ṣiṣẹ́. Tẹra mọ́ṣẹ́ kò má ṣọ̀lẹ o, ẹ jẹ́ ká ṣiṣẹ́. Tá bá débi tán bá ti mọ̀ ni, tá débi tá ò ti ní ènìyàn, iṣẹ́ ni, iṣẹ́ ni, ìwà ẹni ló ń gbé ní ga o. Iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ, òwò rè ọmọ aláṣẹ là, ẹ jẹ́ ká ṣiṣẹ́. Tẹra mọ́ṣẹ́ kò má ṣọ̀lẹ o, ẹ jẹ́ ká ṣiṣẹ́. Tá bá débi tán bá ti mọ̀ ni, tá débi tá ò ti ní ènìyàn, iṣẹ́ ni, iṣẹ́ ni, ìwà ẹni ló ń gbé ní ga o. Ìwà lẹ́wà ọmọ ènìyàn. Èéfín ni wà tó bá pẹ́ àrò jáde.
Bẹ́ẹ̀ni, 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 ẹ̀yin sọmọrí àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn onísọkúsọ, àwọn oníjẹkújẹ, àwọn elétekéte. Aparọ́mọ́ni, adìtẹ̀mọ́ni.
Bọ́lájì, kí ló tún ṣẹlẹ̀ sí mọ́tò yìí báyìí? Ṣé bó sọ pé ó ṣe ká tó bá?
Wàláì mo sí, kódà gan ₦30,000 ni.
Kí ló wá lè máa ṣe báyìí?
Kí ni mo wò tí mo fẹ́ fọwọ́ kàn mí báyìí?
Kí la fẹ́ ṣe báyìí o? A dẹ̀ lè rí mẹkáníìkì kankan bí báyìí báyìí.
Bí mo ṣe ń wo ẹ́ńjìn yẹn bí ẹni pé mi ò rí rí láyé mi, nítorí pé mi mọ̀ nǹkan tí mo fẹ́ fọwọ́ kàn bẹ́ẹ̀.
Ẹ ǹlẹ́ o.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ṣé mo need assistance yín? Uncle, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ní mo rí ibùsọ̀ ẹnu. Ṣé ẹ rí mọ́tò yìí? Ó ní ìyọnu ni o. Mo kàn need mechanic tó lè bá mi wò. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Mẹkáníìkì rẹ mí.
Oh, mechanic ni? Ah, Ọlọ́run ṣe, ẹ bá mi wò, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ní gbogbo abúlé yìí, èmi nìkan rí mẹkáníìkì yóò ṣe mọ́tò wọn. Mọ́tò tí ń bá ṣe tó bá takú, màá wí fún wọn pé kán wá gbowó wọn.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi wò. Ó kàn ń jack ni, ó ń jack mi, ìmọ̀ nǹkan tó ń ṣe. Ó ń jack torí mo ṣe ṣe náà ni mechanic ṣe ṣe fún mi ni.
Ẹ start rárá.
Rárá, kò tiẹ̀ start, kò múná wá mọ́.
Ṣáà ti ṣe, é lè máa ṣe confirm ni. Ignition wọn máa ń ní problem gan. Ṣé eléyìí ò ti fún yín problem rí? Ah, wọ́n máa ń yọ wọn lẹ́nu gan. Òun ló ń yọ mọ́tò ìlẹ́nu báyìí. Ẹ lọ start rẹ̀ báyìí. Yes, sir. Ṣé ẹ wo mi inú ẹ̀kẹ́ tó kò lè ṣá?
Yà yà yà. Ó ṣé, mo dúpẹ́. Ẹ èló ni owó ajá báyìí?
Iye tẹ́ ẹ bá ní ní kẹ́ ẹ fún mi. Bá ní ní kẹ́ ẹ fún mi. Owó ńlá lẹ fún mi yìí. Àbẹ ẹ máa gba change.
Ṣé?
Owó gidi gan.
Owó?
Owó ńlá.
Ṣé o lè fún mi nọ́mbà?
Màá fún yín. Ah, ṣùgbọ́n kò ń ṣe nọ́mbà mi o, nọ́mbà ṣèkì ni o.
Fún mi ní Bá mi tẹ̀. Ó yá, 080. Ó yá,
080.
080.
80.
80.
4 méjì.
Four méjì. Ok, 44.
44.
6 kan.
1.
6 kan àbí 3 mẹ́ta, 3 méjì.
33.
Òdo ló gbẹ̀yìn ẹ̀.
0. Ó ṣé, mo dúpẹ́.
N ò sáwó ọ̀dàlẹ̀, n ò dẹ̀ sáwó èké. Àwo tí mo wọ̀n ní mo ṣe o.
Àdìsá. Àdìsá. Àdìsá.
Múmú ni.
Ní sùúrù, ṣé bí ewé yóò máa já ó wà lókè tó wá fi ń lọ já ewé nsàlẹ̀?
Bó ṣe yà ṣe nù, wọ́n ní ẹjẹ́ á ṣe bó ṣe yá ṣe kó lè bá a sùúrù lọ́fíìsì.
Awo wo ló wá ṣe lọ sí orí ọ̀pẹ kẹ̀tẹ́ báyìí?
Sórí bó ṣe yà ṣe nù.
Máa wájú ẹ o.
Bó ṣe yà ṣe nù, wọ́n ní ẹjẹ́ àṣẹ bá ṣe ṣe kó lè bá a rí bó ṣe yẹ ó rí.
Bẹ́ẹ̀ ni.
Sórí kínní ọ̀nà ọ̀pẹ láti dá kò gbọ́dọ̀ balẹ̀, ajá balẹ̀ ní aláboyún la fi ṣiṣẹ́ fún wẹ́rẹ́ báyìí ní òbí wẹ́rẹ́.
Ó dáa o, ó tiẹ̀ ní ihun yìí mo wá rí ẹ fún un. Mo ti la wo ẹ̀ lé.
Ẹ ṣé ò sí?
Màmá ló sọ pé ọ̀nà kọ́bà pẹ́ ló gbà.
Sọ fún ìyá mi.
O ò dágbére, kí ló wá dé tó ò dágbére?
Ẹ wò ó tiẹ̀.
Ó dáa o. Ó tiẹ̀ ní ohun yìí mo wá rí ẹ fún.
Kí wàá nù?
Ṣó o rí bí mo ṣe ń jáde lánàá? Mo ní kí n lọ oko àkùrọ̀ yòówà nsàlẹ̀ ń bẹ̀ yẹn lọ́nà kọ́bà pẹ́. Mo ṣe rí mọ́tò yẹn rì, mọ́tò jíìpù ní bọ̀gìnì báyìí pupa. Mo ṣe rọ́kùnrin yẹn, ó bá lẹ̀ fóònù méjì ló bá ń ṣe báyìí.
Kí ni ṣe?
Ó bá ní, bọ̀dá o, ẹ jọ̀ọ́, ṣé mo lè rí mẹkáníìkì? Mo bá ní à tẹ́ bá ní máìdì, mo lè ràn yín lọ́wọ́. Ó ní ṣé mẹkáníìkì ni mí ni? Mo ní mẹkáníìkì lèmi, mo máa bá yín ṣe nǹkó wọ̀rí. Ó wá ní o, ó dáa o, ẹ ṣé o. Àṣì normal thing ló ń ṣe mọ́tò yẹn.
Kí wọ́n ṣe?
Ignition lásán ló ń ṣe mọ́tò. Sórí tí mo tọwọ́ bọ mọ́tò yẹn báyìí, mo ṣe fi surẹ́fà sí tí mo tu tí mo ra kìíní rótọ̀ yẹn báyìí. Mo ní ọyẹ ìṣáná sí i, mọ́tò ṣiṣẹ́ ṣiṣẹ́ nìyẹn.
Lábúlé wa yìí náà.
Ṣá lọ́rọ̀ kan, bó ṣe ní bí mọ́tò ṣiṣẹ́ inú ẹ̀ bá dùn, bó ṣe ní rà òun láìkí iṣẹ́ tí mo ṣe o, pé òun máa ń fún mi ní kọ́ńtàtì òun o. Ó bá nílò ní máa gbà, n bá ní kó mú òun bá òun wá, tó máa tọwọ́ bà kó báyìí, tó yọ jáde báyìí, ìgbà yóò máa fi lé mi lọ́wọ́, ló bá dàpọ̀ mi jẹ́ àbò.
Ọ̀tọ̀.
Ṣé o wá rí òun yìí mo wá rí ẹ fún, ó ti fún mi nọ́mbà o. Mo wá rò bóyá kí n pe àbí kí n má.
Olórí olórí rere ni yóò mú ọ lọ Èkó kọ́nù.
Ṣé pé mo ti lè kó? Kò wá sọ fún mi pé òun máa ń mú mi lọ Èkó, ṣùgbọ́n ó ní tí n bá ti fẹ́ bóun sọ̀rọ̀ báyìí kí n ṣàpò òun.
Ọ sórí ire ọ ní sórí ibú, ọ pè ọ dè kó ṣe nọ́mbà rẹ̀ ń bẹ lọ́rẹ̀ báyìí.
Nọ́mbà ẹ̀ wà lọ́wọ́.
Ẹ á lọ pè.
Gbogbo ẹ̀ náà ló ń ọ̀rọ̀ yìí kò mọ rárá, kò mọ irú fóònù yóò gbélé yàn lọ́wọ́ báyìí. Àfi kọ́ ló ń ṣàánú yàn pẹ̀lú ọmọ Kàfàyà yìí o.
Sọ̀rí Kàfáyà, kí ni sí ọ? Kí ni sọ́sọ́ pọ̀ ọ̀pọ̀ ọmọ mi ni èmi Àdìsá ọmọ bàbá mu kọ́ mu kọ́ ńlẹ̀ yìí.
Ńlẹ̀.
Ẹni o, bọ̀dà Bánjí, ah, Mumuni ló ń sọ̀rọ̀.
Mumuni, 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 Mumuni. Oh, Mumuni the village guy. Báwo ni iṣẹ́ wa? Okay.
Ó wọ̀rí rárá.
Ẹ má bínú o, ẹ ń kò mọ̀ gbẹ́yìn ni. Ẹ bọ̀dà Bánjí rẹ̀ mo fẹ́ bá sọ̀rọ̀.
Bánjí ò sí bí èmi àti Bánjí àjọ gbé pọ̀, mo ò dẹ̀ sí pẹ̀lú ẹ pé nọ́mbẹ̀.
Àwọn ò sì dé.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, máa lọ sọ́dọ̀ Bánjí lálẹ́ tí n bá dọ̀.
Ẹ mo fẹ́ sọ fún wọn pé mo fẹ́ wá sẹ́kọ̀ọ́ lọ́la ni.
Ẹ ń bọ̀ lẹ́kọ̀ọ́. Ah ah. Ṣẹ́yìn àti ẹ̀ ti okay, all the same, tí n bá ti dọ́dọ̀ ẹ̀ lálẹ́, máa fún ní nọ́mbà yín, ṣé bí nọ́mbà yín lélẹ̀?
N kò mọ bí mo ṣe máa nìyí. Ah, n kò wé kò rí o, n kò dẹ̀ fẹ́ sọ́nù o. Ẹ níbo ni kí n ti bọ́lẹ̀? Ó dà, màá pè yín tí n bá ti débẹ̀, màá pè yín. Ẹ bá ń kí wọn o.
Náà sáà ń wo iye àsìkò tó ń lò.
Wọ́n ṣe ọjọ́ o.
Sùúrù.
Màá dúpẹ́ o, ẹ ṣe, ẹ ṣe. Á dá fún yín bàjẹ́. Ẹ.
Àtìrẹ́ lákù lákù.
Sórí èmi gan bí mo ti ṣe tán yìí. Táì bá ọ̀rẹ́ mi ó ní mo ti pè ní ìsìn. Ó ń bọ̀ àmú mi rè kó.
Yóò mọ lọ Èkó. Sẹ́mi nìkan ni ó kù. Ẹ kó tó lè kó ohun táfojú ara wa rí nìyí. Táfojú ara wa rí. Èmi Àdìsá.
Gbogbo fóònù Kàfàyà náà ló ń họ̀rọ̀họ̀rọ̀ báyìí.
Bámu.
Gbogbo ohun yìí mo lò náà ní ojú kojú ẹ̀yìn ṣé 5 seconds àbí kí wọ́n ti ń pèlè yìí báyìí. Gbogbo ohun mo lò tó 1 minute.
Kò lè ju ìṣẹ́jú kan lọ. Ìṣẹ́jú
tó má kàn tó kò mọ́. Ó máa sọ kó kú dànù rẹ̀.
Ẹ jẹ́ kẹ́mi náà.
Orí rẹ̀ burú. Ìṣẹ́jú 2 àtọgbọ̀n ìṣẹ́jú àyá ńlọlọ́dọ́ ní òtí pé ìṣẹ́jú kan.
Ṣebí mo rí kan.
Ẹ mọ̀ bọ̀.
Ṣebí mo rí kan ni.
Mọ̀ bọ̀.
Lọ́wọ́ tí gbogbo fọlẹ́ mi báyìí lẹ́ẹ̀sẹ̀ nínú gbogbo jagbajantis ló wà níbí. Màmá, ìyá wa, ẹ káàlẹ́ wọn, ẹ káàlẹ́. Ìyá wa, ọlọ́jà rí yín pẹ́, ẹ má pẹ́ fún wa.
Nígbò ló wọlé?
Bí mo ṣe wọlé náà ni mo jókòó síbí.
Ọ̀rẹ́ rẹ̀ kọ́?
Ṣádìsá. Ọ̀sán rí mo ti rádìsá gbẹ̀yìn bàtà tí ló kó òwúrọ̀.
Mo ṣe fẹ́ ìwà àtọ̀rẹ́ rẹ̀ jíjọ ròde ni.
Àìrọ́ o, àtọ̀tàn mo ti rí gbẹ̀yìn oníkan bíi aago 1:30 yẹn. Bàtà tí tó kó òwúrọ̀ dé láti rírà gbẹ̀yìn. Ṣùgbọ́n kò wí fún mi kóhùn lọ bí kan.
Ẹ jẹ́ pé ọ̀rẹ́ rẹ̀ ó tún ti rìn wóróworó bí ṣe máa rìn wóróworó kiri àdúgbò nù.
Bóyá ó ti rò dé gbẹ́nu sí ire yẹn. Gbẹ́nu sí.
Mo sì bá bọ́ọ̀rẹ́ rẹ̀ sọ̀rọ̀. Òun ló wí nísìsiyìí tó sọ pé kì í ṣe pé ìjọ lọ.
Mo rò pé máa bá dìsà lé tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n bó ṣe jẹ́ iná mo báyìí ẹ máa bá ń jíṣẹ́ fún un torí èmi ti upgrade báyìí, mo ti upgraded báyìí, mo fẹ́ lọ sí Èkó ọ̀la rí mo dẹ̀ ń lọ.
Kì í ṣe pé ìjọ ń rè kò ní.
Àjọ rè kó àdìsó ń ṣe ẹnjíníà, ẹnjíníà rè mí, ẹnjíníà mo lè mí ṣe.
Dákun, bá ń bá sọ̀rọ̀ iṣẹ́ tí bàbá rẹ̀ filẹ̀ fún kóun náà ṣe kó fi jẹ́yàn gbogbo ohun tí ọba ń ná kó jẹ́yàn ìfún tí bá rẹ̀ kó.
Má yọ ọ̀pá. Tí ọ̀pá bọ̀bẹ̀ kó de tó dé.
Bí yóò bá jẹun dáadáa, kìíní èmi gbọ́ tuntun. Ẹ sì ẹ́ lè ní kọ́tà self engine yìí o.
Fìkìdé bẹ́ẹ̀ padà sá ni yọ ọ̀pá ni.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Bàbá Falọ ṣe Ṣáájú wa.
Ẹ ẹ di ara mi.
Ẹ ó yẹ gbé mọ́tò jáde ká máa lọ.
Kò mọ̀ gbọ́.
Kò gbọ́ àbẹ́yìn lẹ̀ gbọ́n.
Mo gbọ́rọ̀ mọ́tò ọ̀gbọ́n ni gbogbo ń tà sí sí pátápátá bá a ṣe ń rà sí ní ń bàjẹ́.
Kí lẹ̀ ń try láti sọ fún mi? Mọ́tò bàjẹ́ àbí kí ni mò ń gbọ́ yìí? Ẹlẹ́ẹ̀kẹ́lò. Ah, ṣé bí àdéhùn èmi àti yín ní last week ni pé tí n bá ti kọ́ 30,000 fún yín, ẹ máa fi ṣe gbogbo nǹkan tó bàjẹ́ lára mọ́tò again. Màá dẹ́ẹ̀dì wálé ni màá máa gbé mọ́tò mi lọ. So story wọlé tí wọ́n sọ fún mi?
Ẹ wá gbà mí lóbìnrin, ṣé mi lè bò tó ṣe mọ́tò ni àbí èbò tó ṣe ẹ́ńjìnì ni mí? Bá a ṣe ń ra kíni ti bẹ́ẹ̀ ni ń bàjẹ́, ṣùgbọ́n tó lè mú gbogbo kíni kọ́ tán kó kúrò lẹ́ni pé ẹ lọ wá 48,000. Ọlọ́run ọba ń gbọ́, yóò dìde fọ́nra, yóò fẹsẹ̀ ara rẹ̀ lọ sílé ọ̀dọ̀ yín.
Ẹ 48 kí ni?
Thousand.
48,000 again? Ah, ẹ ń ṣeré ni. Ọ̀rẹ́ mi gbà mí kẹ́ ẹ.
Ẹ mà dájú o, ìwọ ló ráyè tó ń bá wọn kìíní ìròjọ wàá ti jẹ́ kó tì wọ́n mọ́lé. Ẹ gbowó lọ́wọ́ ẹ̀ ní ẹ̀mẹ́ta. Last week ó sì kó ₦30,000 fún yín, ẹ tún wá ní pé kó kó ₦48,000 wá. Ẹ gbọ́dọ̀ ṣé ẹ ṣẹ̀fẹ̀ bára mọ́tò ni? Ó lè ló máa pa yín, ó lè nírú yín àtọ̀gá àtọmọṣẹ́ yín. Wo jẹ́ kó ti àwọn kìíní mọ́lé, wọ́n á mọ̀ lọ́rùn.
Ọlọ́run ẹ wò nígbà náà tẹ bá mọ̀ pé ẹni mọ́tò lò àbẹ́ẹ̀fẹ́ lo mọ́tò mọ́ ẹ tí wọ́n bá yín ti jáde láńbébé.
Ọ̀gá mi o.
Ẹ wá lọ wá mọ́tò ẹ mọ́ ti jáde. Èmi ò fẹ́ wàhálà o.
Ẹ madam, báyìí sílẹ̀ ṣe fẹ́ sí, ṣé ká má báyìí tì kẹrẹsẹgbẹ kẹrẹsẹgbẹ àbí ká ti yá níwájú ilé yín?
Ẹ jẹ̀bi, ẹ ti yí àkẹ́ ti yí ọ̀kẹ́sùn kẹ́rẹ́kẹ́rẹ́ orí burúkú. Ẹ ṣe gbé sórí yín, orí yín ló yẹ kẹ́ gbé sí, àtẹ̀yìn àtọ̀gá yín, orí yín ló yẹ kẹ́ gbé mọ́tò sí kẹ́ gbé wá sílé mi. Torí mi ò mọ ọ̀rọ̀ òpònú tẹ̀ sọ jáde lẹ́nu fún mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé mi ti mọ́tò débi ni? Ẹ dá mi lóhùn. Ẹ ọ̀gá mi fàlọ́, ṣé mo ti mọ́tò mi débi báyìí ni? Mo wa mọ́tò mi débi báyìí ni, mo dẹ̀ máa wa mọ́tò mi lọ lé.
Ṣẹ́bi wa wá ni ṣẹ́wà lè bò tó ṣe
Ẹbí ta wá ni? Ẹ dá mi lóhùn, ẹbí ta ni? Ẹ ọ̀gá, ẹ jẹ́ n sọ fún yín, ṣé rí tí iṣẹ́ mẹkáníìkì tó bá ti fi yín lẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bọ́ aṣọ ẹ jù sígbó.
Láyé láyé ọlọ́mọdé lápàdé àti aburú láti bí 28 years tí mo ti ń tún mọ́tò ṣe, ẹ mọ mọ́tò àwọn èèyàn ńlá tí mo ń ṣe ń lù yìí, ẹ á tún mọ́tò tọ̀dọ̀ tí yín lèmi àárín àtòrí ẹ̀ ń fi sẹ́lẹ̀, Ọlọ́run lè jẹ́.
Ẹ wọ ẹgbẹ́ mi sọ nǹkan fún yín, by the time tí bá débi next week tí mi ò bá bá mọ́tò mi, ìṣẹ̀lẹ̀ kẹ́ gbé wá fún mi lé ọ̀kì tí bá bíbá ìkẹ́ ti ṣe kẹ́nà kọ́kọ́rọ́ ẹ̀sìn mi, nǹkan tí máa ṣe fún yín. Nǹkan tí máa ṣe fún yín.
Sẹ́fẹ́ nà mí ni.
Mi ò ní náà yín o, èmi á náà yín, mi ò ní náà yín. SARS lèmi àti yín máa ti lọ yanjú ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọlọ́pàá SARS ni máa fi wá gbé yín bíbá tó bá bí yín dá, ẹ má ṣe mọ́tò mi, ọ̀rẹ́ mi jẹ́ àná.
Wọ́n máa rẹ́rìn SARS ò jọ wọ́n lójú.
SARS. Tí mo láìkì gbígbé kí wọ́n sọ pé àwọn fi SARS gbé mi.
Olórí burúkú.
Ọlọ́mọ sáà lóyún o, kí ni ẹlẹ́nu gbígbẹ́ yìí.
Adágún yọ̀ gá.
Bí àkekèé bá sàn yàn mọ́lẹ̀ ní lámìnú ọmọ agolo ẹ̀. Bóyá àwọn èèyàn rẹ̀ mọ́tò yìí bá wọn.
Olóbùkún wa ṣẹ́jẹ̀ ní olórí burúkú tó ṣe fẹsẹ̀ tù yìí, èmi rẹ̀ wà bó ṣe wà yìí.
Alára gbígbẹ́ bí ẹgbẹ́ àmọ́ tá a gbọ́dọ̀ dà kọ.
Mo rí lẹ́yìn ojú ẹ̀ báyìí. Ẹ lè ra mọ́tò tó bá jáde láyé. Ẹ lè ra.
Ọ̀rẹ́ rẹ ti rè kó kọ́ wá nǹkan ṣe sọ́rọ̀ ara rẹ kó o náà múra kó rè kó.
Ẹ dákun, ẹ dákun, gbàtẹ́ ní ilé kó ṣé ìyá yín bẹ lẹ́kọ̀ọ́ àbí bàbá yín ní bẹ lẹ́kọ̀ọ́? Ọ̀dọ́ ta ní lọ́ọ́ dé sí lẹ́kọ̀ọ́?
Ọ̀dà àbáwọn.
Ń lè kó o.
Ọ̀dà àbáwọn Àdìsá ọkọ mi, ọmọ bẹ́ẹ̀dìyẹ òye ẹ̀dìyẹ ò pa, ṣàánú mi ọkọ mi, dákun ṣàánú mi, ọmọ ọlá, ọmọ lápá rárá, ọmọ gbọ́dọ̀ káṣẹ bọ́, dákun ọkọ mi ṣàánú, sọmọ pé wọ́n ló kù lọ́kọ mi. Wọ́n lọ́kọ mi o, wo jẹ́ ń sọ fún ọ.
Èyí ò lè lọ kúrò ń sọkọ yín, ọmọ yín ni mo jẹ́. Ṣé ohun tí bàbá mi ń ṣe lèmi ń ṣe ni? Èmi wọn ẹ ṣe yà lọ sùn yàrá rẹ o. Ẹ̀yin ò ní ẹ yọ kúrò, ń sọkọ yín, ọmọ yín ni mo jẹ́.
Àdìsá ọkọ mi ni ọ, nígbà bàbá rẹ ti kú, ndé mi àti wọ́n ni ọkọ mi, dákun ọ̀rẹ́ kó wo sórí sórí ṣègùn èyí tó fi ń lọ òrùka wo sórí tí wọn tó bá kó gbogbo irinṣẹ́ tí bàbá rẹ filẹ̀ fún ọ tó bá rè kó ọ jẹ́ yàn. Mo kúkú mú aṣọ mi kí lọ́ọ́ lè kó fún dìláàlì nítorí ọ̀rọ̀ rẹ.
Ẹ kò gbogbo aṣọ yín.
Ikọ̀ fún dìláàlì.
Ẹ kí ni ẹ máa wọ̀?
Ẹgbẹ́jọ́ yọ kẹ́tí bẹ́ẹ̀ lára mi ní ìmọ̀ wọ̀.
Ẹ ìyá ọmọ lẹ ń jẹun, ìyá ọmọ ní torí tẹ bá jẹ́ ìyá ọmọ ẹ padà jáyé ọmọ. Ẹ máa jẹ ìyá ọmọ, ẹ dákun, ẹ sunkún díẹ̀ sí, ẹ sunkún díẹ̀ sí torí kí n lè rí.
Àdìsá dákun ọkọ mi, ọmọ mọ́ kókó dákun ọkọ mi, wọn náà tẹ̀lé ọ̀rẹ́ wo sórí ọ̀ lè dínkù kọ́ mọ́ ríbi tọ́ ọ gbé.
Má mi rọ níjà lọ, ẹni tó mọ̀ mí yóò wá gbé mi sílẹ̀, kí yóò wá gbé mi sáde, àmọ́ gbé bẹ́ẹ̀ o. Èkó tó ṣe pé bọ́ọ̀sì ìròyìn yẹn, Èkó tó ṣe pé àlè àlè rópin rẹ̀, Olúwa yẹn ọ lọ sọnù. Ohun tó fi rí mi ní pé Àdìsá o, wọ́n máa polówó mi lé lẹ́sìn máa gbọ́ pé Àdìsá ọkọ làárí àárí ń bí o, ẹ máa wà ń kiri ẹ̀yin rè kó torí múmú ni ti rè kó gẹ́mi náà rè kó.
Wọ́n lọ dákun Àkànjí ọkọ mi, dákun ṣàánú mi, má jẹ́ yà ó jẹ mí lábúlé. Ọkọ mi dákun, tó bá tọ́mọ àyà mi méjèèjì tí mo fún ọ tó mú Àdìsá ọ̀rẹ́ kó gbogbo tó àti fi jẹ́yàn pátá ní í ṣe fún.
Bó tiẹ̀ jẹ́ yàn sẹ́yìn bàbá mi ní ọ̀gbọ́n pẹ̀lú gbogbo tẹ́ wọ́n ṣe. Ẹgbẹ́ ẹgbẹ́ kúrò jáde, ẹgbẹ́ kúrò bẹ́ẹ̀ fi pa bàbá mi nù. Imú bàbá mi kọ́ lẹ́tí ni. Ọ̀sán méjì tẹ́bí dín wọn nínú ju kí ní dáńsọ yìí.
Lẹ́nu rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ẹgbẹ́ kúrò, ẹgbẹ́ kúrò, ẹ máa sunkún, ẹ bá máa sunkún.
Ẹ ló mo má plead rárá, mo ń sọ fún ẹ, mo ní kò sẹ́ni tó máa ṣe Túndé ọmọ ìyá àjẹ́ tó máa mú jẹ gbé, ó máa bá ẹ wí ni. Ẹ wàá ní màá sọ fún pé torí pé mo ti lè bá a sọ̀rọ̀, kí ló tó wọ̀ lọ ṣẹ́? Ẹ kò mi rí nǹkan tí mo lè ṣe sí, mi ò mọ nǹkan tí mo lè ṣe sí. Ooo, èmi mo ṣe máa mú ẹ lọ bá, mo ṣe máa mú ẹ lọ sátán lọ́dọ̀ Túndé kó tó lọ bẹ̀bẹ̀, mi ò lè lọ.
Ọ̀gbẹ́ni, mú nǹkan tó bá wà lọ́wọ́ ẹ wá. Gbogbo nǹkan tó bá wà lọ́wọ́ ẹ, drop ẹ̀.
Wẹ́ẹ̀sì ọmọ ronú time to check time.
Àgbà yìí. Àkí ló ń ṣe ẹ̀ tó bá bí àná bí abẹ́ o, má máa ṣe bẹ́ẹ̀ o. Gbàgbé àmọ́ máa ṣe bẹ́ẹ̀ o. No time to check time. Kí ló tún wà lára ọ̀gbẹ́ni sọ mí ti gbogbo nǹkan tó wà lára ẹsẹ̀. Àgbà yìí ọmọ dán gbà síbẹ̀. Rẹ́rìn ayọ̀, kí ló ń ṣe? Rẹ́rìn ayọ̀. Ẹ̀rín ayọ̀ ní kó wà wà lẹ́nu ẹ̀. A lè lọ tán kó ṣe kí ni kó sọ pé òun pọ̀ wọn ká o. Abẹ́rẹ́ àti lọ kọ́nà kò tèmi kó ṣe kí ni mi ọmọ west ọ̀nà kò tó jù.
Ẹ̀rín ayọ̀ lẹ́nu.
Ìbádìyà.
Bọ́lájì, kí ló ṣẹlẹ̀? Mo ń pe nọ́mbà ẹ̀, idiot kan ló gbé, ó ń bá mi sọ nonsense ọ̀rọ̀, ó tún wá já mi dànù lórí àgọ́.
Babe, like seriously, nǹkan tó ṣẹlẹ̀ sí mi lẹ́nu mi ò rí wẹ̀rí láyé mi.
Kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Mo kàn jáde sí géètì ní kí n receive call. Ibẹ̀ ní Sunday tí ń pè mí pé òun ṣe Túndé ọmọ ìyá jẹ́ ń pé kí wọ́n á lọ bóun bẹ̀bẹ̀. Mo dẹ̀ ń sọ pé kí ló tó máa lọ ṣe Túndé ó dẹ̀ mo tẹ̀sí sọ̀rọ̀ lórí fóònù lọ́wọ́ ni. Wọ́n kàn block mi pẹ̀lú ọ̀kadà lọ́sàn-án gangan ní 12 o'clock. Lọ block mi mọ́lẹ̀, wọ́n fìbọn hàn mí, as in ìbọn. Wọ́n gba fóònù ọwọ́ mi. Gbogbo nǹkan tó wà lára mi pátá lọ gbà. Wọ́n gba purse, wọ́n gba everything. Lọ́sàn-án ní Nàìjíríà tá a wà yìí. Hey! Hey! Hey!
Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ṣó ń ṣe rìhásà ni? Bọ́lájí, wọlé kó kówó fún mi. Ó mọ̀ pé mo ti ń expect owó ìtẹ́lẹ̀. In short, mo ti jẹ gbèsè lẹ́ẹ̀dọ́wọ́ yìí. Ah.
Ó jẹ gbèsè lẹ́ẹ̀dọ́wọ́ tó ní. Ẹ̀bọ̀ kí ló tó ń ṣe báyìí? Ṣé ATM lèmi ni? Kí ni ìtumọ̀ ẹ? Ọ̀rọ̀ tó ṣe bí mi inú. Ó jẹ gbèsè lẹ́ẹ̀dọ́wọ́ tí mo fẹ́ fún ẹ. Ṣé ATM ní mí ni? Ṣé kò báńkì lèmi ni? Mo ń sọ nǹkan tó ń dùn mí fún ẹ, ó sọ pé ó jẹ gbèsè lẹ́ẹ̀dọ́wọ́, and so fucking what?
Ṣé o gbọ́n pọ́ rọ́ọ̀bù yẹn ni? Ó dà tí bá ṣàgídí tọ́yìn mi pa, owó ta ló fẹ́ gbowó? Mi ò fẹ́ kàn tó sọ yóò dùn mí o. Ìgbà tó pé nọ́mbà mi, ṣé mi mo gbé e ni? Ṣé bí yàn ló bá ẹ sọ̀rọ̀ lórí fóònù? Ó dẹ̀ ń ṣe bí ẹni pé ìgbà tó pe nọ́mbà mi, bí ẹni pé àwọn tó wà ní di machine MTN ló ń bá ẹ sọ̀rọ̀.
Mi ò mọ bó ṣe fẹ́ wà o. Èmi á gbowó ìkín tó kúrò níbí. Wọlé kó bá mi organize kó fún mi. I will do with anything.
O ò fẹ́ mọ bí mo ṣe fẹ́ get ẹ̀ kí nǹkan bá arrange. Ṣe ráyé báyìí? Arrange yìí ni. Wàá wá wà láàrin àwọn ọ̀rẹ́ ẹ̀, mo ṣe ń rí, mo ń rí picture ẹ̀ nínú ẹ̀, mo ṣe ń rí báyìí. Wàá kó wà láàrin àwọn ọ̀rẹ́ wa ń jẹ́ kí sáré gbé tiẹ̀ mọ́ ẹ. Nice one. O ò lè rówó báyìí. Torí pé èmi gangan fún ara mi, mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, mo ń bọ́ìlì lọ́wọ́. Kò sówó rárá. Yes.
Ó dá ọkọ mi, má bínú. Atọ́làtọ̀ na yín bad. Anything tó bá fún mi, I'm okay.
Mo like ẹ. Ṣùgbọ́n pé tó fẹ́ jókòó tì mí, ó gbé òun yẹn wálẹ̀. Ìyẹn kọ́ ló ṣe kókó bí kì í ṣe pé mò ń ríra mi bí wèrè. Yes. Kọ́ bọ̀ mi lè fún ẹ. Ẹ kò ń ṣe pé bí àwọn lè fún ẹ, kò sí rárá ni. ₦20 ló kù mí. In which tẹ́mi fúnra mi mọ̀. Ṣo fẹ́ gbọ́? Kò lè tọ́ lọ́rọ̀ ọba kó má kú dàsákì òun ₦20 yẹn mi lè give you out.
Mo fẹ́ kó o ṣe ìrànlọ́wọ́ kan fún mi. Mo fẹ́ kó o bá mi pe nọ́mbà yìí.
Hello.
Hello.
Ẹ káàsán, ta ló ń sọ̀rọ̀?
Ẹ Múmúnì rè ń sọ̀rọ̀ o.
Ah, Múmúnì.
Ẹ kújọ́ mẹ́ta, ṣé ẹ rí, mo fẹ́ sọ fún yín pé mo ti dé Èkó ní o.
Ok, ó ti wà lẹ́kọ̀ọ́. Ibo ló wá wà báyìí?
Bọ́sọ̀bù ibi táwọn mọ́tò ní máa ń jáyàn sí yẹn mo wà. Báwo ni kí n ṣe wọ mọ́tò báyìí?
Alright, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, fara balẹ̀. Anywhere tó bá wà, wọ mọ́tò tó ń lọ sí Abúlé Ẹ̀gbá. Tó bá ti dábúlé Ẹ̀gbá, kó drop. Kó wá wọ mọ́tò tó ń lọ Command. Tó bá ti dé Command, gbọ́kadà kó sọ pé òun lọ sí number 5 Adémẹ́kun Street. Ẹni èèyàn máa mú enter.
Ó dáa. Ẹ tí n bá ti bọ́lẹ̀ ńkọ́? Ẹ ṣe, ẹ ṣe. Ẹ ṣe rí, mo fẹ́ ká dúró dè mí níbẹ̀ yẹn, n kò fẹ́ waste time mi rárá, n kò fẹ́ waste time.
Má worry, mi nídàá ti dúró síta, wọ́n máa wá mú ẹ tó bá ti débẹ̀ kó kan gate.
Ẹ ṣe.
Dúró náà, ojú ìwé lè fún nìyẹn. Ṣèbó ní mọ́tò lọ́ba yín ṣe, so why tó fi ń fún ní ọ̀nà àdírẹ́sì ilé?
Ọ̀rẹ́ mi, ọkọ mi ló fẹ́ help ẹ. Ọmọ náà dẹ̀ nice, tó bá ti dé wàá rí. Jẹ́ máa lọ síbi tá à ń lọ.
Ọkọ ìyàwó Múmúnì, orúkọ yẹn gan very fun, ó sound very fun.
Torí mo èdè sọnù o. Ọlọ́run ló ní kán ṣe kíní ìsíbì bí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni. Mọ́tò bàbá mi lé ní ó tiẹ̀ dájú ni. Torí gbogbo mọ́tò yóò sáré lọ sáré bọ̀ yìí. Kò sí bí mo ṣe fẹ́ kọjá láàrin wọn.
Die. Ẹni sùúrù, ṣebí tá a bá ti rówó yẹn, wọ́n máa ṣe operation yẹn.
Yes, owó, money, problem is money,
Money, don't worry. Tó bá ti jẹ́ owó yẹn nìyẹn, kò sí wàhálà. As long as tó jẹ́ pé nǹkan tó ló fẹ́ fowó yẹn ṣe náà ló máa fi ṣe.
Yes, mommy ni kí mommy máa kú.
Wọ́n ní kú.
Oh, my mom too.
Wọ́n ní kú. Ṣé jẹ́ kí n tètè máa lọ kí n lọ wá bí mo ṣe máa rí owó yẹn. Máa kọ̀lẹ̀, máa get owó yẹn before tomorrow.
Thanks so much. Mi ò ní lè ṣe.
Oh, no, no, má worry, má worry. Bí mo ṣe máa, let me just go and get the money, okay? Just take it easy, okay? I'll call you.
Thanks.
Má rò ó, má tẹ̀ rò.
Jẹ̀dọ̀ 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 jẹ̀dọ̀. Olúwa ló ní jẹ́ńdọ̀ jẹ̀dọ̀. Good acting, good acting, good acting, good acting, good acting, good acting, good acting.
Money, money, money. I am a good actor.
Jẹ́ńdọ̀. Ẹ wá, ẹ wá, ṣé ìyá oníyà ni jẹ̀dọ̀ lè fi ṣe ìtàkùn báyìí?
Kọ́tọ̀kọ́tọ̀ wo ni wọ́n sọ yìí? Mọ́mí ti kú náà, ó ṣe ó ti lọ́kọ́. I am a good actor, for real, I am a good actor.
No, no. No, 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 no. Ọlọ́run dá ẹ pé sórí Ọlọ́run ti dá ẹ pé number one, fine boy ni ẹ. O tún gùdù nínú irọ́ burúkú yìí.
Ọmọ tó ṣẹlẹ̀, ọmọ tó ṣẹlẹ̀, èmi kò wọ́n fi inspiration tiwa. Èmi kò tí wọ́n sọ pé I love you so much. Omi ẹ̀kọ́ wá ní.
Ẹsẹ̀kẹsẹ̀ ọmọ ẹ̀kọ́ ti dá jẹ́ńdọ̀.
Ẹ wá, ẹ wá, máa gà lọ́mọ yẹn. Ṣé ọmọ yẹn máa lè kó ìwà báyìí?
Irú ọ̀rọ̀ wo ló sọ yìí lọ́mọ tó ti kówó dé? Àti wọ kílọ̀bù látàrí. Àti wọ ọmọ ẹ̀ ọmọ máa kówó dé gbà sàlọ sí kílọ̀bù. Lálálẹ́ Friday.
Lálálẹ́ Friday.
Táwa ò bá sílé o.
Sílé sílé sílé.
Sàtò kílọ̀bù làárọ̀.
Iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ, òwò rè ọmọ aláṣẹ là, ẹ jẹ́ ká ṣiṣẹ́.
Ọlọ́mọ mà jẹ́ kí bẹ́lẹ̀ jà yẹn o. Ọlọ́mọ mà jẹ́ kí bẹ́lẹ̀ jà yẹn.
3077 báwo olóṣèlú ọlọ́jọ́ mọ̀ṣẹ́. Rékèrè kò mú wa rìbọ̀rìn rìbọ̀rìn. Ẹ gọ̀wọ́lágìrì o. Báyìí sí ẹ báyìí sí gbogbo rẹ̀, ṣé ọkọ̀ kò jẹ́pọ̀?
Rárá.
Ẹ dábàá, ṣé mọ́tò yìí ti bàjẹ́ lára àti rí yín?
Kí n tiẹ̀ pẹ̀lú yẹn, ìwọ ló bá mi túnṣe tẹ́lẹ̀. Wo bí Buffalo kọ́.
Èwo nu wọn?
Buffalo ọ̀gá ẹ̀.
Ẹ wọ́n wà lábẹ́ tẹ wọ́n bẹ̀ yẹn.
Ẹ bá mi gbé.
Ẹ ọ̀gá lẹ fẹ́ rí.
Ọ̀gá o, ọ̀gá o, làbẹ́bẹ́ ẹ lóde.
Ẹ Bọ́lájí wà.
Bọ́lájí kan náà.
Ẹ kọ́ máa ṣe mọ́tò.
Ẹ ṣe kì í. Bọ̀jẹ́.
Buffalo.
Bọ̀jẹ́.
Buffalo.
Ọmọ tá ń sọ tá Ọba tí ẹ sọ díẹ̀.
Ó yà bílẹ̀. Àfijù mẹ́kò gangan.
Èmi rèé o.
Àfijù mẹ́kò tó wọ́de.
Èmi ni o.
Ẹ ṣe kó dáhùn náà ni.
Ó gbọ́dọ̀ dáhùn.
Kí mọ́tò ẹ bá bàjẹ́ pátápátá tó bá gbé lọ́dọ̀.
Yóò jì. Iṣẹ́ bàbá mi ló ṣe. Gbogbo bá sọ́pọ̀ rẹ bàjẹ́.
Àdúrà yóò gbà lọ́tẹ̀ yìí rárá. Ṣe rí ọkọ̀ ilé tèmi gbé wá yìí? Oṣù 6 sígbà tá a wà yìí kò lè bàjẹ́. Ṣe fẹ́ gbọ́? Mi ò lè change oil ẹ̀ lásán.
Ilé ọ̀fọ̀ ni a sàfàlù.
Ẹ sáfàlù mọ́tò mi.
Kí ló mú ọ jẹ?
Mo mú ọmọ ìwà kọ́ṣẹ́ ni.
Àwọn iṣẹ́ kíkọ́. Haúsá ni àbí gbéra?
Yorùbá ni, ó gbọ́ Yorùbá.
Kí ló kọ yín?
Ṣé mi?
Múmú ni.
Múmú ni ló ń jẹ.
Múmú ni èèwọ̀ rí àmúyìn náà dà.
Ẹ kí ni àwọn nǹkan tí a máa mú wá?
Múmú wá ọ̀dà ọ̀làpẹ̀ jára ilé tá a sì ti mọwọ́ ara wa tójọ́ mẹ́ta, àwa rí ẹ̀yìn rí nǹkan ti di nǹkan kan náà. Sinapu gbòdò 12 pẹ̀lú dídí ẹran kan àti owó díẹ̀ tó tó.
Ìgò 12, 12. Shinap
12.
Tí àbá kì í ṣe aráalé, ó ṣeé ṣe kó jẹ́ bí àbí 48.
Ara 24.
24.
Ṣé ọ̀gọ́ ọ̀dẹ ọ̀ǹdẹ́ àwọn ẹran yìí á gbó sínú rẹ̀, àwọn ìyá mi àgbàlagbà ló jẹ, á sì fi àwọn ẹran làwọn ọmọdé ọ̀jẹ̀ gbogbo ọmọdé pọ̀, àwọn ọ̀gá ọ̀gá ló dé tó.
Nation jẹ́ kí n gbọ́.
Ọ̀dà bá ẹ ṣiṣẹ́ ẹ̀gbọ́n Bọ́lájì.
Wẹ́wẹ́ ẹ̀ kọ́ ọmọ sáàsì náà.
Ìkúrò báyìí sọ ọ̀rọ̀ tó kúrò báyìí sọ. Bọ̀dà ẹlẹ́ẹ̀kì tí ò sí èrè. Ọlọ́ọ̀ni o.
Jọ, kí ló tó ń disturb mi báyìí torí Ọlọ́run? Èló ní 70 million tó ń torí ẹ̀ pé fóònù mi? Kí n bá fi 70 million rà? Mo ní kò ra Santos mi tí mo wọ̀ sẹ́sẹ̀, kí ló fi mí pè náà? Ah, wireless náà pè ẹ́. Ok, ṣé torí 120 million ní wireless wá ń pè mí tó ń dà mí láàmú? 120 million kí mo fẹ́ fi rà? Kò lè ra Santos tí mo wọ̀ sẹ́sẹ̀. Ẹ má pè mí mọ́ lórí owó, mi ò níṣòro owó mọ́, torí pé mi àtọ́lọ́run jọ ń sọ̀rọ̀ wọn náà wọn. So kí mo fẹ́ fowó ṣe? Kò sí tí mo náwó sí gbèsè ayé yìí tí agbára Ọlọ́run ò ká náà. So kí lèmi àti ẹ̀dá ní papọ̀? Kúrò lè fò kúrò kókó kúrò lórí fún mi, idiot. Bébí má bínú jàre. Ẹ gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ. Ìfẹ́ jẹ́ kó bá àwọn obìnrin Nàìjíríà ṣe because ní pátá ọdún kan olóorun ló pọ̀ nù wọn. Jẹ́ kí n gbé ẹni tó máa bá mi ṣe visa. Irọ́ jáde fún because bá a ṣe wà ní ìsìn tó bá pè é sìn, ó máa bẹ́ẹ̀ ṣe visa sìn, wọ́n lọ bẹ́ẹ̀ gba pálí ẹ̀. Tó bá gba pálí ẹ̀, wá wọnú plane sí bá ṣe jókòó iná ni wàá dẹ̀ máa fò lókè, wàá balẹ̀ sí Canada, wàá balẹ̀ sí Germany, wàá tún wà ní California, wàá dẹ̀ máa bá òun sọ̀rọ̀, wàá dẹ̀ tún wà lórí ìjókòó báyìí.
Èmi náà ṣàmà lọ sí Amẹ́ríkà náà rí ṣe. Ẹ́ àbí na mo trust ẹ na because gbogbo nǹkan tó kọ ìgbọ́kàn òun surprise ẹ̀ kan mo mọ ẹ mo ṣàmọ̀ kan fún mi ní àbúrò ní àbúrò
Ìwọ náà lè gbàgbọ́.
Mi ò báwo ṣe máa gbàgbọ́.
Ó gbàgbọ́. Eléyìí ẹnu lásán ló ń dán wíwá ẹ, kò sí kankan fún ẹnu ní.
Sórí ìtójókòó sọ̀kú tó sanra tó ń wò yẹn, gate man mi ni. Oh my God. Ah ah, bọ̀dá báwo pé lórúkọ náà owó là ń sọ̀rọ̀ báyìí tó ń downgrade mi.
Ṣé lè?
Tó kì í ṣe kí n surprise, mo lè sọ pé kó wá lọ bí ra nǹkan wá sí náà béèrè kó má jẹ́ kí n ránṣẹ́ náà. Ó fi òfin bọ̀dá iṣẹ́ bọ̀ lọ́dọ̀ tí wàá kò ń ṣe bọ̀dá ìbọ̀dá.
Ìjẹ̀bú ìta sọ̀rọ̀ mo mọ̀ tí olóṣì àbùkí mo ti lọ kó má lọ wa.
Kó má pòkúta rọrọ wa.
Ṣé o rí ọ̀rọ̀ múmú ni? Bàbá múra sí iná ọgbà yìí, múmú ni máa gbàjẹ́ lẹ́nu wa o.
Gidi.
Ó fẹ́ gbàjẹ́ lẹ́nu wa o.
Ọlọ́run ọmọ òmùlẹ̀ lè fún wọn ní fún ṣe.
Mo wá sùn, mo rí nǹkan kan pé ká ṣe fún múmú ni. Torí bàbá múra, múmú ni máa padà ó máa gbàjẹ́ lẹ́nu wa. Ṣé o rí kọ́tà sẹ̀tì inú mọ́tò yìí?
Catalyst.
Catalyst lẹ́gbẹ̀ẹ́.
Ń gbọ́ rẹ.
Ṣàpè DPO lóní. A máa tú, a máa ta, àwa máa ṣe múmú ni. Àfi síbẹ̀, àkóbá.
Wọ́n fi láìkì náà rẹ fọ ṣí orúwo rẹ ṣomi ṣiṣẹ́ bá gbé bátìrì rẹ ti bọ̀ jẹ́.
Ẹ ṣe mi, èmi kọ́ owó nílẹ̀ wa. Sórí ìta wa ṣe, ohun tó ló bá dé, ẹ gbọ́dọ̀ rí ta mọ́.
Ẹ lè rí ta náà.
Mọ́mọ́ ni o, mọ́mọ́ ni olóṣì àmàkà.
Mo ti fẹ́ rí pé mo ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn tẹ́ wàhálà yín gan ti pọ̀ jù bá.
Mọ́mọ́ Ṣé torí pò ká ọ̀gá bí òpó náà?
ni nílẹ̀ ojú ọ̀rẹ́ kí ló dé?
Ṣé ọmọ kìí náà ni mo jẹ́?
Ṣé mi rè mo ní kó kúrú ni? Mo rán jẹ́ pé kó kúrú.
Dúró sórí wọn ní túbọ̀ rẹ̀ rẹ̀. Adúrú wọn wo adúrú ọ̀rọ̀ yìí wọ́n yóò sọ lẹ́nu kí mi ṣe yẹ.
Ìgbà títí títí o mẹ́nu o ṣe bí èdè yíyan.
Èmi ṣe ẹnu bí èdè yan.
Ẹ Mumuni, Mumuni, ṣé bá ma pè lẹ́yìn mú fún àlọ́ ọ̀gá wa, èmi rò kàn, èmi rè second command.
Irọ́, second command mú ni.
Èmi wà, mo mẹ́sọ̀rọ̀ òun jẹ́ pamọ́nú.
Ẹ lè yí padà.
Ó dáa, tó bá jẹ́ pé mi ní senior náà gbà yìí lẹ́yìn lórí. Mumuni, àárọ̀ ọ̀la kó tún kátàlì sínú mọ́tò yìí.
Ó rè.
Kó ẹyin gbàgán, kó tì sínú àpò, kó gbé sínú store.
Iṣẹ́ yóò máa kọ́kọ́ mú ṣe rí ẹ̀.
Irọ́, iṣẹ́ yóò máa kọ́kọ́ mú ṣe rè yẹ. Rè yẹ, ó mẹ́nu ó ṣe bí ẹnu èdè sísun. Kí n lọ yọ kátálísì ọlọ́pàá. Irọ́, mo ti yọ́ tán ilẹ̀ ti mọ́. Ìyọ̀rì ni.
Odimidi sínú ọ̀nbẹ́ mi sọ wo mi sọ fọ wo mi náà jẹ́ akíní kan. Ìwọ jẹ́ mi Jésù. Ìgbà Jésù kan ti kálẹ̀ pàápàá ìgbẹ̀yìn orí pọ́blẹ́mù lórí gàgbélébù tó ń pòwe kan nípa mi ò yí kíní èkó lóru wo mi kí mi ṣe. Ọ̀gá mi sọ̀rọ̀ wo mi yí padà mo ń gbọ́ rẹ.
Torí kò yọlẹ̀ wa. Ajẹ́ mo yọlẹ̀ ẹnì sọ́ba Mumuni. Bó bá jẹ́ mi rè senior yín, ẹ́ mo pàṣẹ fún ẹ. Àárọ̀ ọ̀la kó o tún kátálì sínú mọ́tò yìí. Kó o dìsápò kó o gbé sínú kan nínú stọ̀ ṣọ́gbà.
O ti gbọ́ ẹ̀ ṣe fún ẹ̀ṣẹ̀ tí mo ṣe ẹ̀ṣẹ̀ tí mo máa sọ ṣó ti gbọ́ rẹ̀.
Kí n lọ yọ mọ́tò DPO DPO DPO. Mo ní oníṣẹ́ wọn, èmi kò lè yọ kátálísì o.
Mo fọ kó iṣẹ́ mo kó báyìí kó ṣoríire.
Olórí burúkú ni ẹ. Èmi kò lè yọ, n kò dẹ̀ ní yọ.
Mumuni, èmi ni mo bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ọ̀gá.
Kúrú gbẹ. Ṣé mo ti yọ ni ìyọ̀rí ni? Ó wà gbé mi kí n yọ.
Edu keje.
Which time you come hear Igbo like this?
Close to Yọmọ Igbo. I hear Igbo.
Eh.
I hear. I use Nedu, Oguma, Alabama, Skin Edu.
You don chop akpu?
Ah, chop akpu. I dey chop edikang ikong with ogbono. I like that food.
So wetin be money? Money dey, forget. Make I see something wey I wan buy. I go give you money. Money dey.
Mama ní pé òkú kékeré láyé gbọ́ fún mi lókùn mi.
Ah! Na for which motor?
Wetin concern for motor? Máa mówó.
I just dey ask now. No problem, I go give you money.
Wọ́n kà á kó wá.
Hey, you know say you go complete. So how your people now?
Wetin concern you na máa lọ ní tiẹ̀. Máa lọ.
So I dey buy motor, buy motor, I dey buy anything.
Wáre wáre lè. Na soldier get this one.
If
Ọ̀gá sọ́jà wọ́n náà tó yọnu àwọ̀.
If your family wan sell you, tell me, I go buy am. Bye bye yo.
Kò ní mú ẹ̀ bí mú Fúlàní òpònú ọ̀rà èmi àti gbòòrò yá.
Ìwọ Jọládé, ìwọ ignore calls tèmi over what? Over just ₦100,000 ló fi ignore calls mi, Jọládé.
Ó dẹ̀ ní sùúrù, mi ò rí miss call lórí fóònù mi, òun ò pè mí náà.
Huh? O tún pẹ̀rọ, you lying. Is this not your phone?
Ah, ṣebí fóònù mi ló pè. Ẹ fóònù wà lọ́wọ́ mi sí, mi ò rí miss call. Mi ò rí bá rí miss call máa.
Jọládé, o mà ti ní guts o.
Guts?
You have guts láti máa bá mi sọ̀rọ̀ bó ṣe bá mi sọ̀rọ̀, Jọládé.
Ẹ ti bá rí ńkọ́? Ṣé dandan ni? Wọ́n ní mi ò lówó tí mo fẹ́ fún ẹ. Ah, every time owó, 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 owó. Nígbà tó ṣiṣẹ́ owó sọ́wọ́ mi, kí ló dé náà? Ah, ó dẹ̀ fi mí lẹ̀. Ah, àbẹ̀wò ni.
Èmi ni wọ́n bá rí ẹ̀. People don't ignore my calls, I ignore calls.
Really?
Yes.
Wo, tí má tẹ̀ rí miss call ẹ̀ ńkọ́? Ṣé kí wọ́n lọ kú ni?
Tó bá máa kúkọ kú lẹ́nu, I don't care. I don't care. All I want is money. I want money, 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 money.
Ṣe ṣe pè ní mi kẹ. Hello.
Ẹ ra sir.
Ẹ ṣe yìí.
Àwọn ọkọ tẹ ní kí n mú wálé náà ni àwọn ọkọ náà.
So ìwọ ni ọkọ ọmọ mi àbí? Jọ kúlù ẹ ná.
I'm from Osun State, sir.
You are from Osun State?
Yes, sir.
You are from Osun State. So o wá sí ulí mi, o fẹ́ fi ọmọ mi, o wá wo harmless.
Sir, I love harmless. I love being simple.
Ṣé níwájú mi wo ti sọ òyìnbó? Wọ́n sọ òyìnbó níwájú mi àbí níwájú àwọn àna ẹ? Ṣé àwọn olówó burúkú kọ́ lọ́lọ́ yóò la gbé sí ilé mi?
Sir, what's Kolola?
Àwọn ilé àwọn ìrankíran ẹ pè bẹ́ẹ̀ ìran. Yes. Are you a stupid guy? Yóò bá ṣe ìrankíran wo wá sí ilé mi, wo arábẹ̀ sí wo arábẹ̀ sí ká ṣépè sọ ọmọ ni mi. You are a stupid. You are a bastard.
Sir, if na play, stop am o. If na play, stop am, sir. If na play, stop am. No dey call me stupid. Stupid for what? Over what? If no be house, I fit do o.
ní ilé mi Wèsíwí ìwọ ọmọ kọ́lọ́dọ̀ kúkú.
Ẹ sir, ẹ sir, no dey tell me say I see we o.
Èmi tó gbọ́wọ́ mi.
No dey tell me say I see we o.
Ọkọ
Èmi tó gbé ọwọ́ mi.
No dey tell me.
Bí o bá tún wá ilé mi kí n bá ti tiẹ̀ mọ́ ló fi ẹ̀mí ọmọ àlè. Ìwọ ọmọ ìlú àkílẹ̀ yìí. Lọ́wọ́ kókó àwọn ọmọ kọ́lọ́dọ̀ gbé kókó sí ilé mi. Ṣé ọkọ tí mo fi kókó bá lẹ́sẹ̀ ògùn lélẹ́yìí?
Jáde. Wọ́n yín lé ní kí n mọ́kọ wálé. Mo ti sọ fún yín pé kẹ́ fi mí lọ́rùn lẹ̀ kéde kí ní sùúrù kí n mú eléyìí tó bá jẹ́ gidi nínú wọn wá. Ẹ̀yin lè ṣàǹkọ́yọ̀ lójú kéèyàn mọ́kọ wá. Ọkọ nìyẹn o kẹ́ ẹ.
Lábẹ́bẹ́ Ìjẹ̀bú, bẹ́ẹ̀ bá fẹ́ sọ ẹ jẹ́wọ́ fún mi. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́wọ́ fún mi o. Ta ló tú kátàtà àgbà bí à ń pè?
Èmi kò tún kátà sí o. N kò mọ̀, n kò rí rí, n kò mọ̀ nú mọ́tò, n kò mọ̀ tó jẹ́ bá. Bá wà.
Ó rí rí. Ó sì dá màbí.
Bá wà.
Sàpàná ní fi wá.
Ọ̀gá
Olóde ìgbóná ni ó pọ̀ ń tàn.
Ọ̀gá ṣe bí mi gan wẹ̀ mọ̀. Ṣé mi lè fojú mi rí wa mi mọ̀ fún mọ̀ pé yẹn o ọ̀gá.
Ó rí rí. Talẹ̀ wá lérò kó lè gbé. Nínú ọgbà yìí. Ẹ̀yin mẹ́ta lọmọ sẹ́ẹ̀ mi àbí? Pẹ̀lú àwọn èèyàn kọ̀ọ̀kan tó kó kálukú ti sẹ́ rẹ̀. Ẹ sì mọ gbogbo tá a fi kíní ṣe.
Múmúnì rẹ̀ bá gbé.
Múmúnì ni bó sọ ẹ̀ múmúnì ni.
Tó lóde kò lè tí ì mọ tá a fi ká.
Ọ̀gá kò mọ lè.
Ọmọ kékeré náà ó ṣe dàgbàlagbà lọ.
Ẹ bá gbòòrò ìlera múmúnì ẹ sáré. Òun wà.
Múmúnì o! Múmúnì!
Ọ̀gá. Ọba jáde káàkiri ọba jáde. Ọ̀gá ó lè.
Ngbọ́ wọn ní kátálísì wọ́n ní wọ́n ló gbé nu mọ́tò wọ́n ló gbé sí.
Wọ́n yàn pé.
Mo mú ní olórí burúkú olè olè ó jalè títí tó tún kátálísì inú mọ́tò.
Ẹni rí múmú ni kò sa ẹsẹ̀ méjì.
Ẹ ṣàdúrà ní àrẹwà alágbàdo èyí tá a máa tú lábẹ́ mọ́tò.
Ẹ ń kò tún kankan rẹ gírébà díẹ̀ ní ìdúró mọ́.
Tí olóde tí ó ti yà mọ tí ń pè ní catalyst mo ló tí mo lè jà ẹ̀yìn ìlú olè olórí burúkú lẹ̀ méjèèjì. Màá wá jẹ́ kó jẹ́ lónìí wípé èmi ni à ń pè ní kànìkan torí ó kan wọ̀gbẹ́ ó ní pé ibi tó bọ́ sí ọ̀tẹ́ lọ́rùn ni. Abẹ́rẹ́ mi sọnù, mo lọ gbé Ṣàngó dání, mo fẹ́ fi wá ọtọ́ sọnù, ó jẹ́ pè lọ́lọ́ mi lásìkò yìí. Ẹ wò mí, ẹ wò mí sẹ́rí dáadáa, mo kọlà àjú ọnu àmì àjú àánú ojú mi ó ti dànù, ẹ̀mí èèyàn jọ mí lójú bí mo ṣe wà yìí. Ìpa yín ni.
Ọ̀gá má ṣe bá o.
Tẹ́ ẹ bá ti kú, ẹ fi kárẹ́ mi mú.
Ṣé ẹ rí ní ṣọ́ọ̀bù lánàá? Mo mẹ́nu ẹ̀ gan-an. Mo mẹ́nu ẹ̀ bàjẹ́. Àná dùn. Ó dùn. Ṣé ẹ rí, mo ní kí n wá ṣe bí mo ṣe máa ń ṣe. Ṣé ó ti yé yín? Kí n wá dájọ́ àwọn àjọ yìí mo máa àmọ́ èyí ṣàjọ bí bẹ́ẹ̀ o. Ṣé mo bẹ́ẹ̀ ṣe máa ń bá mi tọ́jú ẹ̀? Owó rí.
Èló ló wà bẹ́ẹ̀?
5,000 ló wà bẹ́ẹ̀.
5,000.
Ṣé ẹ rí, owó yẹn kò bá jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n àwọn ọmọ olórí burúkú yóò wá ní ṣọ́ọ̀bù wa ṣe ṣàmù wàhálà àwọn ọmọ yẹn pọ̀. Ṣé rí bí mo ṣe owó yẹn báyìí, wọ́n ṣe gbé wàhálà àwọn dé nìyẹn, wọ́n fẹ́ pa mí, ṣùgbọ́n mo wá wò pé kí n fi lé wọn lọ́wọ́, kí n má di aláṣejù.
Èkó àtàbúlé wo ló dùn jù?
Bọ́dà, Èkó dùn o, Èkó dùn bàjẹ́.
Kò dùn gan. Ó dùn. Èkó máa dùn nítorí pé àsìkò à ń bọ̀dé là wà.
You see wetin dey yarn for mouth? Pé ó lọ lé girlfriend ẹ̀, àwọn bọ́pùsẹ̀ wọ́n rọ́ bí iṣẹ́, wọ́n domi sẹ́ lára, wọ́n yẹ̀yẹ́. O boy forget o, kò ń ṣe ogun nǹkan ní fine boy lè ṣe o. O ti gbọ́ pé o fine, pé o fẹ́ já, pé o lọ ń claim pé o love àbí whatever. Wo tó bá yẹ pé mi Santo náà dán orúkọ báyẹn wò fún un. Ọ̀hún tí bí wọn dá máa balẹ̀ wọn jẹ́ Ọlọ́run ọba mímọ́. Lẹ́sìn gbà mí lẹ́nà àwọn.
Yé máa ṣe loving you fún mi mọ́ o, yàgò lọ́nà, ṣé mo jọ yẹ mí my lover ni.
Yàgò lọ́nà.
Guy, forget about love. Kí ló jẹ́fẹ̀ẹ́? Ìfẹ́ ti kó sẹ́nu mọ́tò, mọ́tò ti gbà. Àti pé for now nísìnyí gan ta wà yìí, ayé ò nífẹ̀ẹ́ mọ́. Kò sífẹ̀ẹ́ mọ́, káwọn ẹni bá rìn lókù náà.
No go talk.
One fucking nigga in America said. Ó ní wípé tí èèyàn bá ṣe òun ní aago 1 ọ̀sán, tí kìíní yẹn dún òun gan, tó feel like reacting immediately, ó ní òun ò ní ṣe kankan. Òun máa dúró di aago 1 ọ̀sán the next day. Ó ní wọ́n máa dìídì gbé contract ẹ̀ wá bá òun fún èrè nǹkan tó ṣe. Irú nǹkan tí mo fẹ́ fún ẹ.
Ẹ̀yà lára wojú ẹ̀, ó ti lóyún àbí olóyún?
Ọmọ lòun ò lóyún. Ṣé káde wa ní ṣé ariwo ló kàn ni?
Ọ̀tán.
Ká ní pé tí mo rò pé ó yẹ ká sọ̀rọ̀ lé lórí kò jí pé ẹni tó lóyún fún bóyá ó lówó lọ́wọ́ o àbí ò ní kankan lọ́wọ́ o. Bó ṣe máa mọ
Mọ̀ pọ̀ mọ̀ pò lóyún.
Ó yẹ kí n sọ pé Yorùbá gọ̀.
Eégún.
Nígbà tí ìyàwó ti yín tèmi àti wọn tá à ń wọlé tá à ń jìn, màá tún jáde, màá tún jìn.
Ìyá lára.
Màá tún jáde, màá tún jìn.
Yéé! Ègún jì ẹ́, ègún jì ẹ́, ègún jì ẹ́, ègún jì ẹ́, ègún jì, ègún ọ̀nà wọ́n bí.
Mo ti lọ fẹ́ àgbáyà.
Wọ́ Wọ́ ìwọ inú lẹ́yìn ìkòkò ní gbómi kó gbẹ̀yìn Fẹ́mi àti ẹ àbọ̀ àbálọ̀rọ̀ ọwọ́ ìgbín èmi ègún jì.
Àgbáyà.
Kí ló dé tẹ̀ sí parí mọ́tò mi?
Ẹ wọ́n ní àṣìní.
Wọ́n ní ẹ̀sìn nìkan. Ọ̀gá ẹ̀ ló fẹ́ gba 50,000 mo fún. Ó dẹ̀ ló ń fẹ́ gba 100,000 pé òun fẹ́ lo nǹkan, òun fẹ́ ṣe nǹkan, òun fẹ́ ra nǹkan kan. Èmi ò lémi ò ní fún o. Ṣùgbọ́n kójú ó bá gbọ́ la ṣe ń sọ létí ọmọ ẹ̀. Torí pé ohun tó bá kán bálẹ̀ tó kán bálẹ̀ ó máa padà kán dídẹ̀ mojókòó mi o. Ìkọ́ tí mi fẹ́ kó yí ẹ ní pé àtiwọ́ àtọ̀gá ẹ ní máa padà palẹ̀ wọ́n tí màá lè di mọ́tò ìgbà lọ́tùnla.
O gbọ́ fún ẹ. Èmi oníkan tí n fẹ́ bẹ sọ mi bẹ́ẹ̀ pariwo tí wọ́n fún ẹ. Tí Búfálù ọ̀gá ẹ̀ bá ti dé. Wo 100,000 naira ni ó ti wọ́n fún ẹ. Kó o kó fún. Ohun tó lọ fẹ́ lọ rà kó lọ rà nú ẹ̀. Bọ̀ tí n bá ti gba mọ́tò mi ní ọ̀tún la bíbá yìí. Màá bójú jẹ́ gan o. Màá bójú jẹ́ gan tí wọ́n fún ẹ. Bí mo ṣe ń bá yín ṣeré tó, bẹ́ẹ̀ náà nìbínú mi ò dáa o. Kó o farabalẹ̀ kó gbọ́ èdè àwọn Ìgbò. Wọ́n ní pé òyìn apatúnáwágu akaná dùdù mọ́ dín dùmọ̀ra ọ̀hún.
Wàhálà dé báyìí.
Tó ń sọ ni wípé tí kìnìún tó bá sùn tàbó bá kú, ẹ má fi ru ẹ̀ ṣeré o. Ẹ má fi ṣeré o, ti gbọ́. Kò ṣe fi ṣeré gbà ó nìyẹn.
Àti gbowó ọ̀hún náà ló wá ń báyàn lẹ́rù báyìí yẹn.
Gbá.
Ṣé kí n pọ̀ ọ̀gá wa àwọn ọ̀gá kejì wa?
Gbà kókó fọ́ọ̀gì ẹ̀ tó bá dé. Gbà sórí pé ọmọ kó fún.
Ó wá gan-an lówó yìí.
Ẹ má bìlí porí yín tóbi ju bọ́ọ̀dì yín lọ o. Màá jẹ́ kó yẹ pé Nàìjíríà yóò tóbi àtàmìlà plenty o ti gbọ́. Tí bá dé báyìí lọ́tún àti màá ní mọ́tò mi gbà.
Ẹ má gbà sà.
Gbàdúgbàdú gbó àgbàdo lọ́wọ́ tiwa ẹ ti gbọ́.
Ẹ má gbà. Tẹ́ bá fẹ́ gbà lọ́la gan, ẹ má rí gbà. Kò dájú pé mo rí irú owó báyìí rí o. Ajé òkúkú sọ, ajé àpèkánukò. Mo rò ó tuntun báyìí rí láyé mi o.
Olórí ibú òpònú.
Ọ̀gá.
Orí ọ̀run báńkò.
Ẹ káàbọ̀ sà.
Kí ni mo mọ̀ tí mo fẹ́ tọwọ́ bọ̀ báyìí? Kí láti ẹ̀ fẹ́ ṣe mẹkáníìkì? Kò tẹ̀lé mi, ọkọ ni mo fẹ́ pè. Kò sí mẹkáníìkì gan lára àdìrí báyìí. Ó ga o. Ok, bóyá kí n lọ mú fóònù kí n pe Bọ̀dá Musa. Ẹ tó máa bá a tún mọ́tò ṣe. Irú wàhálà wo lè lè báyìí? Imagine, ìdè tí late bí tá à ń lọ. Hello, Bọ̀dá Musa. Ah, ẹ káàsán. Yeah, mo máa ní favour yín ni. Mọ́tò mi mà ní owó kọ́ dédé paná ní ibi ọ̀nà Ọláwálé Street yẹn. Hey, okay. Máa pẹ́ uncle, ẹ jọ̀ọ́, ẹ wá one minute. Please, wọ́n lè mọ nǹkan tó ń ṣe.
Tálẹ̀ yín pé lọ́wọ́. Ẹ lè pe bọ̀dà àbí kẹ́ pé ẹnjìníà.
Okay, ẹ má bínú.
Kí ló ṣe yín?
Bọ̀dá ẹnjìníà.
Ẹ ṣe gbé tirẹ̀ ni.
Ó takú, ó dédé stop.
Ṣé start mọ́ rárá?
No, kò start at all.
Ẹ lọ start rẹ̀ kí n wò. Ṣé kì í kò lè jábọ́?
Kò jábọ́, kò jábọ́.
Ayé mọ́tò yìí ti bàjẹ́. Ah, ayé mọ́tò yìí ti bàjẹ́. Mo máa bá yín ṣe.
Má bá wa ṣe.
Màá bá yín ṣe.
Ẹ má rọra sà.
Àwọn mọ́tò yìí níṣòro, ìṣòro sẹ́ńsọ̀ wọn máa ń ní. Ẹ lọ start rẹ̀.
Engineer.
Mo wí fún yín kó máa ṣiṣẹ́. Jẹ́rìí tí ń bá ṣe. Ẹ ṣe ìyá rẹ̀. Jẹ́rìí tí ń bá ṣe. Àṣegbé ni.
Èló wà ní owó ṣẹ́yìn sìn?
Ọlọ́run ṣeun. Ẹ má wọrí. Kò ní gbowó lọ́wọ́ yín.
Ẹ wọnú mọ́tò kẹ́ máa lọ.
Ẹ ní gbowó.
Àmì gbowó.
Kí n wọnú mọ́tò kí n máa lọ.
Kí ni mo ṣe fún yín tí máa gbowó lọ́wọ́ yín?
Like owó iṣẹ́ yín as in.
Ẹ má worry. Ẹ wọnú mọ́tò kẹ́ máa lọ. Ẹ sì problem. Yes ma.
Ẹ ṣe.
Yes.
Ẹ mọ̀ kọ́ tẹ máa ṣe fún mi. Ibo ni workshop yín?
Workshop wa wà ní command wa.
And again, ṣé ẹ lè fún mi nọ́mbà yín àbí kí mi fún yín ní nọ́mbà So that ẹ mọ̀ máa pè mí, ẹ lè wá máa bá wa
Ó kéré gan. Màá fún yín.
Bá wa ṣe mọ́tò ní ilé.
Ẹ ìyàwó, ìyàwó tó fẹ́ jáde ní ọmọ rẹ̀ ntẹ̀rẹ̀ntẹ̀ ẹ mo fẹ́ bẹ̀rẹ̀ sọ̀rọ̀ ni tí mo pé lórí ilé àwọn aráàlú wọn fetí pọ́n gírí ni. Ìyàwó, kí ló dé? Àtọkọ rẹ̀ ń jà ní ọmọbìnrin rẹ̀ ntẹ̀rẹ̀ntẹ̀ sẹ́yìn ìwé sọ pé òun ò lóbìnrin ni kí tọkọ rẹ̀ ń wò ta. Ẹ n fẹ́ kó mójútó tó ń tábà sílẹ̀ balẹ̀ ní wúrẹ́ ń tó. Mo lọ́jọ́ sàn ń jẹta, wọn ní kí lọ ra nǹkan. Obìnrin burúkú alágbo tó sanra wọn, mo ti fọkọ yìí láàrin wọn pẹ̀lú àwọn obìnrin mẹ́ta. Sọkọ ìyàwó rí àkọ́kọ́ ìyàwó kọ́ mi lọ́kọ ìyàwó mi ló ń fọwọ́ tẹ̀ wọ́n lọ́yàn, ló ń fọwọ́ tẹ̀ wọ́n dì mọ́ ní kí ló dé? Mo sà ká sára má dà pé èèyàn ń sèkè tó dàgbà ní sára mi tí fẹ́ fàgbà yẹn mọ́lẹ̀. Nígbà wàá tún dànù toróbìnrin burúkú tó ń bẹ níbi kọ́nà àwọn àbí kọ́sán níbi bọ́sìkọ́tà wọn. Mo ní kí n lọ rè pọn mẹ́mẹ́. Mo pe rọ́kọ rẹ̀ mo gbẹ́sẹ̀ jáde báyìí ní yàrá ẹ̀. Ọkọ ìyàwó tún ní kòkòrò gbé nǹkan mi sára wúyẹ́. Ọkọ rẹ̀ ti lọ bó nǹkan láńbẹ̀ wọn. Ó yẹ kí n sọ fún wọn. Wọn padà pé èèyàn dàgbà àyà àwọn sà tó ká sára pé ó bá yá. N kò ṣàlàyé fún ọ, bọ́lá bá ní lè ṣàlàyé fún ọ kó lè má dàbí èké torí ìfẹ́ máa ṣèké, ìfẹ́ kéèyàn rí mi fín. Kì tó wá dùn mí dùn bẹ́ẹ̀ lálẹ́ àná gbà tó lọ sóòrù. Tọkọ ẹ sọ káwọn obìnrin ìdè náà mẹ́ta tó kó wọn wọlé. Ariwo yóò jẹ́ ń sùn. Bọ́n ṣe ń yàtà náà ṣe yùṣ náà ṣe ha náà ṣe wọn ní kí ló dé. Níbi ìyàwó abẹ́ wá sẹ́kọ̀ọ́ wá wá ṣiṣẹ́ àjẹ́ tó bá ń kéré èkó lọ lé ní nígbà tó kọ́ra fi gbowó ṣe sì ná tán.
Ẹ ìyàwó, ẹgbẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ.
Ẹ jọ máa
Kó sùn yìí ni ẹ̀yin nìkan ni ṣáá ni ó gbé dúdú, ó gbé pupa, ó gbọ́rọ̀ bọ̀, ó gbélé pa gbàtẹ́ ẹ̀ níṣẹ́ yóò rí yín bá wí ẹ̀dẹ̀ ládé orí.
Ebú ara nù.
Ebú ara ni kí ni ẹ̀yin oníranù yìí.
Mo ní kó pupa ni.
Ẹ ṣe o.
Onífẹ̀ẹ́ fàkáyọ̀ rẹ̀ bàjẹ́. Tọ́ba yẹ màá sọ pé lórí ọkùnrin gbọ́dọ̀ tó ilé ló wà tó wà tí wàá gbọ́kọ̀ wá gbé ẹ̀wọ́ akẹ́ mọ́lẹ̀ tí ẹ bàjẹ́ nù. Ẹ kí ló dé? Tàbí ń sọ̀rọ̀.
Ayé tí ewu yín le kankankankankan kí ló bá jà?
Má fi lọ́mí dẹ́sẹ̀
Ọmọbìnrin ewu yín le kankankankan mọ́ra yín.
Àti kí tí wàá ní àjẹ́ ìnígbà iṣẹ́ òṣìlẹ̀ máa bá kiri ilé.
Àárọ̀ gbẹ́ ilé àkàbà yín
Ọlọ́pàá máa tó tẹ̀yìn kọ̀ ẹ kó sì lọ.
Táwọn ti já máa lọ jẹ́jẹ́ wa, ó jẹ́ ní ọmọ sẹ́nu sàkàlà.
Ẹ wá ẹ wá ẹ wá ẹ wá ní. Ẹ gbà mí yá rí sí.
Lórí.
Tágbé sọ̀fù mi.
Níbo?
Ibi.
Ta ni?
Ẹ gbà mí àwọn 1,200.
Ẹ gbọ́ wá jára, gbọ́ wá jára 1,000?
Kí ló kà gẹ̀rẹ́ Ojú yín náà gẹ̀rẹ́ lọ́gọ́dọ́ kó lè rà lẹ́gbàdàn àárín kọjá báyìí nísìnyí.
Orí rẹ̀ táwọn júlẹ̀, wọ́n tẹ́pẹ̀ fún wọn ni. Orí mọ́nà júlẹ̀.
Ìyá wa, ìyá wa.
Ọ̀rọ̀ sàkó láàrin.
Ẹ má wulẹ̀ yóò rọ̀dà. Ẹni Ẹni tó bí àtàwọn múra kankan náà ní ìsinmi olójú kan jẹ́ sínú owó.
Ọ̀rọ̀ sàkó.
Ẹran 1,000 àti ẹran 1,000 lẹ́yìn lọ́gbọ́ ìwé mi sí tẹ́yìn bá tẹ̀lé máa ń bò wá jẹ. Tẹ́ fún wa jẹ rí. Tẹ́ máa ń bò wá jẹ.
Nígbà
ìwà ni. Ìkéne.
Kíni lórí ẹ̀ wọ́n sí lọ́ọ̀bù wọn gbẹ́ràn lẹ́.
Gbogbo ara lè mọ̀ ń tọ́ o. Gbogbo ara lè gbogbo ara àdúgbò ń gbọ́ o. Kẹ́sì ọmọ mi o. Kẹ́sì ọmọ mi o. Ẹbí ọmọ mi o. Àyíjọ́gbẹ̀ ẹ̀jọ́gbẹ̀ tẹ́lẹ̀ jẹ́ máa ń gbọ́.
Adé.
Ọjà wẹrẹ
Ó yà lọ́nà tó mọ̀ nígbà mú lẹ́kọ̀ọ́ bá.
Ẹ káàsán.
Ẹ bike.
Ẹ káàsán. Ẹ káàsán. Èyí là ń kí.
Ẹ káàsán.
Kò sí nǹkan. Ẹ dákun, ṣé àwa lè mú ọkọ̀ tọ̀dọ̀ tí?
Ṣé o sì?
Kò sí nǹkan kan. Ẹni táwọn tó rẹ̀ wá lẹ́yìn èmi tẹ̀ ń wò yẹn ń pè ní àìjọ ọ̀bùn.
Tí ń kẹ́ni tó gọ̀ lọ́gbọ́n. Ẹgbẹ́ tí ń wò mí yìí, ó játa ní mí o. Òṣèré orí ìtàgé gidi gbajúgbajà sí la wa pẹ̀lú. Ẹ̀rí ọ̀gá àwọn ọdún adé nǹkan nǹkan. Wọ́n kàtà ju tiwa lálẹ́ lóko. Àwọn tiwa fi sẹ́yìn over 15 years láti wà mẹ́. Ọ̀gá tiwa yíyẹ Ọlọ́run pé yóò rí bó ti rí ni Ṣèyí Adéoyè, Ọlọ́run ti pa bọ́lọ́ba tẹ sáfẹ́fẹ́ rí. Ṣé wàá rí tèmi torí ẹ̀ wá bẹ́ẹ̀ ni pé irú ẹ̀yin tẹ́ ẹ rẹwà báyìí, àwa gbajúmọ̀ ló yẹ kẹ́ ẹ máa fẹ́. Àwa tá a ló kọ láàrin ìlú àwọn èèyàn jàǹgẹ̀rẹ̀. Èmi lẹ́mọ̀ gbọ́dọ̀ pàtó máa kí mi ní wọn pé Àyìndé o wá ẹ̀ bó ti sọ bó ti fẹ́ sọ Àyìndé nílẹ̀ mo ní ọmọ pé mi láìdé bá mọ́.
Èwo lẹ jọba tó yọ lọ? Ah, go straight to the point.
Ibẹ̀ náà mo máa lọ yìí. Ṣé wàá rí ìjókòó ìjókòó dẹ́gbẹ́ máa pè mí, mo gbajúgbajà gan. Bí mo ti ń lọ yìí, ẹ̀yìn ráyè location mọ́ ń lọ, kọ̀ǹfàmù ló pè mí sí, ló pè mí síṣẹ́ ní yàdà pàjá. Wọ́n máa wò pé ọmọ tó rẹwà bá yà gbọ́dọ̀ fi irú rẹ̀ lẹ́rù bí káwọ́ sọ pé à ń gba location kọ̀ǹfàmù lọ kọ̀ǹfàmù. Lóòótọ́ èèyàn àyàgbá dìrẹ́tọ̀ ni ó tó náà ló kọ gidi nínú àwọn dìrẹ́tọ̀, àmọ́ n gbọ́dọ̀ rírù rẹ̀ kí n fojú pọ̀ rẹ́ tó fa táwa fi wá nù sórí èmi àti ẹ báyìí ni.
Bike ẹ jọ ẹ padà wá.
Kò lè wá, kò lè wá. Èmi àti ẹ báyìí ni mo ti pa àwọ̀tẹ́sì wọ́n tètè fẹ́ ká wà báyìí. Gbogbo àwọn ọ̀kadà tó ń pè wọ́n lè dúró torí àwọn báyìí lọ́lọ́run fi ń lé ọ̀kadà fún ọ nítorí táwọn tó ń lọ ibo ló tẹ sọ pọ̀ ń lọ gan.
Mo lọ sí bank.
Báńkì.
Ẹ jẹ́ ti waste time mi torí Ọlọ́run jẹ́ ní pẹ́ close.
Ayé báńkì ò ní da. Kí wọ́n kó bẹ́ẹ̀. Owó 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 jẹ́ ti kó bá wa táàrí bí náà sí. Ẹ tí mo owó tó kúnlẹ̀ tọ̀dọ̀ tèmi wo ọ̀lọ́bí tó ń lọ mọ́ o. Ọlọ́ọ̀bá láàánú gbọ́ ọlọ́bẹ̀ mọ́. Ọ wà tẹ́lẹ̀ mi ká ló létí. Owó tí wọ́n ń wá tó ń lọ báńkì torí ẹ, èmi wà kówó fún ọ sọ́tún. Àtọ́lákọ́lé yẹn lè mi fẹ́ gbéraga ni. Owó ń bẹ nítorí ẹ̀wọ̀n ta èmi fi kówó rìn. Wọ́n mọ̀ fòrò èèyàn ni.
Ẹ ṣọ́.
Tí wọ́n àwọn àtọ́ ni tí wọ́n bá pa ọkọ̀ kí ikú.
Ẹ wá lè sọ tẹ́lẹ̀ jọ à ń dẹjọ́ lẹ́nu rojọ́ látẹ̀kùn. Fíìmù tètè sọ yẹn, no more like my heart film.
Ọbẹ̀ ṣe játa. Lọ́ba tán 30,000 ní fọ́ọ̀mù. Fọ́ọ̀mù kọ̀ọ̀kan tó bá fẹ́ wọlé. Kò sówó kankan tó sọ lẹ́yìn 30,000. Ọlá àti jẹ bó ti kọ́ ayé jẹ ní fún wọn fọ́ọ̀mù lọ́fẹ̀ẹ́. Kọ̀ǹfàmù kẹ́ bó ti wá, ó ti pè mí pè mí pè mí pè mí tí mọ̀ọ́mọ̀ gbé èrè lọ́rù rẹ̀. Ó ní kí ọ̀dọ̀ rẹ̀ àbáyé tí wọ́n pé ọdún kọ̀ǹfà náà èèyàn pàtàkì ní lára àwọn dìrẹ́tọ̀ tó lókọ gidi táwọn mákẹ́tà yìí fẹ́ gbókọ rẹ̀. Gbogbo àwọn ọ̀làtò kọ́pẹ́rẹ́tì tọ́ímásì kankan tí wọ́n bá ti ń gbókọ rẹ̀ àwọn ọmọ dùsẹ̀ rà ní pé àgbáwo ni.
Èmi náà máa ń like láti meet.
Ọmọ nǹkan kékeré ni táwa bá parí gan táwa bá fún ogun táwọn náà àlejò lọ. Ó ti di star ìwọ rèé èyí ya rè bí ìyàwó star.
Ilé yóò jìnnà ṣá.
Kò jìnnà Lẹ́kì. Á pè kọ́lé ibi tí ọ̀dà. Lẹ́kì látọ̀ ń gbé Lẹ́kì ilé títí wa. Èyí títí wa yìí. Ọgbà yìí. Ìṣó.
Ó ti ṣòfò, ó ti torí kí nìkan lọ jáde. Àwọn sọ́jà 850 ní ẹ wá bí. Wọ́n kó ìbọn lọ́wọ́ ní àwọn nǹkan gidi, machine gun, wọ́n gbé kọ́rùn báyìí. Bí machine gun tó ṣe tóbi tó, wọ́n gbé machine gun kọ́rùn débi ni. Wọ́n fa handcuff sí lẹ́sẹ̀, wọ́n fi sí lọ́wọ́. Èmi ò mọ̀ pé wọ́n tó máa fi handcuff sórí, wọ́n tó fa handcuff sí lórí. Wọ́n ti mú lọ.
Bẹ́ẹ̀ni, Múmúnì àti ó jalè.
Ó jalè.
Ẹni sọ̀rọ̀, kí ló jí? Kí ló jí?
Kò sí ní tí èjì, ó lè jí lẹ́tà. Bẹ́ẹ̀ ṣe jókòó yìí, ó lè wòye sùn kọ́ yọ nǹkan lára yín. Ó sì lọ rí tó àyè yìí kí ni kọjọ́ lójú yọ lọ rí tà dànù. Kò sí ní tí èta, a máa ta mọ́tò.
Ibo náà wà mú lọ sí?
Mi ò mọ̀ bẹ́ẹ̀ o.
Kí ló dé?
Kí mo fẹ́ mọ bí wọ́n lè lọ. Bẹ́ẹ̀ mi bí mo ṣe wà yìí, mẹkáníìkì láyé mi mọ̀ mi mọ̀. Mo sì ń ṣiṣẹ́ nísìn, ó tó 60 years. Bàbá mi ló fi lé lọ́wọ́. Bàbá mi sì ti kú, èmi ti ṣiṣẹ́ ń lọ. Kí wàá mọ̀ mi pé ọmọ tẹ́mi kọ́ ṣẹ́ ọ̀ ń jalè. Èmi ò lè jẹ́ kí wọ́n mọ̀ mí mọ́lẹ̀, wọ́n máa kó lè ní.
Ìgbà tí ó jẹ́ pé ọmọọṣẹ́ yìí ni bó ṣe wá mú yẹn, tí bóyá tẹ̀lé tẹ̀lé lọ, kí tẹ̀lé mú bí tó wà, kí èèyàn tó máa mọ̀ nǹkan téèyàn máa ṣe sí.
Abẹ́ wa máa gbọ́ mọ̀mọ́ yìí ni, ṣé dandan kí n máa fi jẹ́ mọ́lẹ̀ lọ ni? Kí n tèmi àtó lè. Kápẹ́ pàtí inú mi lé tí mo ní agídí ni. Ọlọ́run ọba ń gbọ́, ìjà gbàgbà láwọn ọlọ́pàá ni, ìpadànù. Tí bọ̀ bá ràn, màá mú irin, ìwé ẹ̀jẹ̀ mọ́ lórí, ó kú tiẹ̀, ó kú fọ́tà yọnu. Kí n tèmi, ó lè la, máa pàdánù ni.
Ẹ mà dájú.
Ẹ̀mí Mo burú.
yẹn ṣe burú báyìí. Ẹ máa pọ́ ọmọọṣẹ́ yẹn, máa yìnbọn fún ọmọọṣẹ́ yín torí kí ni?
Ọmọọṣẹ́ mi tó jalè.
Nǹkan tó sọ pé ó jí yìí ṣe ó possible kó má jẹ́ kó jí.
Ó jí. Kò sí tí ò lè bẹ́ẹ̀ ṣe jókòó yìí, tọ́mọ wo ìtútù tó ayọ̀ nǹkan lára yín. Lọ́dọ̀ yìí ta ni.
Ètè wa lè tẹ̀lé wọn lọ ká tẹ̀lé ibi tó mú lọ.
Tẹ́ bá fi débi police station 11, ó lè ṣe é ṣe kẹ́rí. Tẹ́ bá sì ti rí, wọ́n ti pàdánù nù.
Pa kí ni? Báwo lẹ ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ bí ẹni tí ò tẹ̀ ní làákàyè báyìí?
Orí dùn mí nù.
Àmúrí bí wèrè ẹ pariwo pé kán pa, kán pa, kán pa. Ṣó jáde ẹni tó máa pa? Àbójẹ́ ewúrẹ́ tó máa pa?
Sáà mú fún olóṣogbo tí yẹn pa, àtàwọn búfálò tí yẹn pa, sàwọn èsè èèyàn, ṣé bọ́lẹ̀ nìyẹn? Ẹ wo ẹjọ́ ń tẹ lọ́wọ́, ẹ mọ́ bá ti ń lọ. Ọ̀rọ̀ yóò tà létí mi, wọ́n ti pa wèrè dànù kọ́ mọ́ lọ. Ẹjọ́ mo fẹ́ sòdí ẹ̀.
Mr. Mumuni, Ẹ tẹ́ bá rí ẹ rí pé mo ní kẹ́ jókòó. Ṣé rí, we are highly sorry. A fẹ́ bẹ̀ yín pé kẹ́ má bínú because lẹ́yìn gbogbo investigation a rí pé ẹ mọ́wọ́ ẹ mẹsẹ̀.
Wọ́n parọ́ mọ́ mi ni, n kò mọ nǹkan kan. N kò mọwọ́ mẹsẹ̀, jẹ́jẹ́ mi rè mo máa ń jókòó mi, n kò mọ nǹkan kan.
Àwa gan ti rí pé ẹ wà innocent. Ẹ wo, ṣé rí níbi tẹ́ ti ń ṣiṣẹ́ yẹn, èmi ò bá gbà yín níyànjú pé tá a bá fi yín lẹ̀ ń bí kẹ́ má padà síbẹ̀ mọ́. Nítorí inú investigation wa, a rí pé wọn ò fi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀.
Mi ò níbòmíì tí mo lè lọ, ibi àkọ́kọ́ tó àkọ́kọ́ dé mi lẹ́kọ̀ọ́ nìyí.
Ẹ wò ó, èmi máa gbà yín níyànjú kẹ́ wá workshop tí yín síwájú o. Nítorí pé ẹ lè máa ṣiṣẹ́ láàárín àwọn ọ̀tá ń bẹ̀. Àmọ́ so ọ̀gá yín gangan ó ti wà ní àhámọ́ tiwa náà báyìí.
Ṣáwọn ọmọ pọ́n jalè ni?
A rí i pé púpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ òun gan ó mọ̀ nípa ẹ̀. Ó mọ̀ nípa ẹ̀. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú sí wa. Ẹ jọ̀ọ́. Ṣé rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká gbà pé àmúwọ́ Ọlọ́run ni. Nítorí pé béyìí ò bá ṣe, àmọ́ èyí tó máa ṣẹlẹ̀. Ṣé ti gbọ́? Màá dẹ̀ tún fẹ́ gbà yín nímọ̀ràn wípé Èkó tẹ wá yìí, ẹ máa ṣọ́ ìrìn ẹsẹ̀ yín, ibi tẹ máa jẹ̀ sí àti ibi tẹ máa rìn sí. Ó ti yé yín, àtàwọn èèyàn tẹ máa dára mọ́. Nítorí pé Èkó ò ń ṣe ibi tẹ ti ń bọ̀ yẹn o. Ibi yìí àwọn ọ̀daràn pọ̀ ń bẹ díẹ̀ o. Àwọn èèyàn kọ̀ọ̀kan ti yọjú nípa ọ̀rọ̀ ẹ̀. A dẹ̀ ti fi dá wọn lójú pé títí ìrọ̀lẹ́ kan wá gba béèlì ẹ̀.
Ìrọ̀lẹ́ n kò tún lè lọ báyìí.
Tó bá dìrọ̀lẹ́ tó fẹ́ máa lọ. Sọ fún wọn káńtà pé mo ní kọ́ release ẹ̀.
Ẹ ṣeun, Ọlọ́run á ṣàánú ẹ̀yin náà, ẹ̀ ní pàdé àgbákò.
Àmín, àmín.
Yín á lọ ẹ̀yìn rákòbá o.
Àmín.
Ẹ ṣé sà.
Máa rọra o.
Bọ̀dà. Bọ̀dà. Mo kí yín. Ẹ rí mi, èmi náà ni. Ẹ lè ṣí fìlà kẹ́ lè rí mi dáadáa.
Kí n ṣí fìlà kí n tó rí ẹ. Ṣó gbádùn? Kí n ṣí fìlà kí n tó rí ẹni tó fẹ́ ga tó sílẹ̀. Ìdúró ẹ̀ gan tí ló kù báyìí wà tí sílẹ̀ jọ wà ní the same size. Màá ṣe wà ṣí fìlà kí n tó rí ẹ.
Ṣùgbọ́n ẹ ti mọ̀ mí tẹ́lẹ̀.
Ok, tó ṣe mú olè sí police station yẹn, the next thing ni pé kémi wá lọ kí olè kọ́ wá lè mú èmi àfẹ́gbọ́ olè. O ti rí wèrè àbí? O ti rí ẹni tí ò lọ́pọlọ.
Ẹ̀yin náà bìlìwù pé mo jalè.
Kí ló dé mi ní bílíìfù? Ṣé wọ́n kò lè sojú ni? Ṣé mi àtẹ́jọ́ ṣe kékeré ni? Àbójẹ́ gẹ́gẹ́ bí àbúrò mi, àbójẹ́ fámìlì mi, ṣé bíbí kò ní kí assist ẹ ni? Ah, good one, nice one.
Ṣùgbọ́n kò jalè.
Kò fẹ́ dáa fún ẹ.
Kò jalè.
Mo láyé ẹ tí mo máa bá ìsọ̀rọ̀ mọ̀ sí, ṣùgbọ́n ó já wèrè ni. Ó ń sọ̀rọ̀ ní ṣùgbọ́n kò jalè. What's the meaning of that? Kí ló kọ̀ mí pẹ̀lú yẹn? Ó lè ló lè jẹ́ olórúkọ méjì olè náà ni. Má sọ fún mi má bínú torí pé kò sí nǹkan tó ní bẹ̀rẹ̀ tó kì í lópin. Òpin ló dé báyìí láàárín èmi àti òpin gidi gan. Kò sí anything tó lè dà wá pọ̀ mọ́ láyé lọ́run. Mi ò rẹ́ni tó lè bá mi sọ. Òpin ti dé, ìpínyà.
Kí lẹ rí?
Òpin ti dé. Ṣé bí ni wá ní sàmọ́ra wa rí ni ṣe bí ni wá ní sẹ́kọ̀ọ́ wá sórí rí.
Ẹ ṣàánú mi o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ n jáde.
Kí ló sọ?
Ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Mi ò lè ṣàánú mi.
Mi jalè.
Mi ò rí any reason láti lè fi ṣàánú mi. Criminal. Òpin ìpínyà láàárín èmi àti ẹ ó ti lọ, ó ti dópin. Kò sí nǹkan tó máa pa pọ̀ láyé lọ́run. Ó ti yé òdìdí kò lè kúrò nínú ẹ. Kí kò lè òpin dé ìpínyà Kò sí gan.
Kí ló dé? Tó lè tó yẹn Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ n jáde, ẹ ṣàánú mi, n kò jalè.
Please leave my house.
N kò jalè.
Ebi gan máa jáwé mi gan.
Ó ti yẹ mo lè gbé nǹkan kí n là mọ́ ẹ lórí kúrò nílé mi kó tó di pé mo pààyàn. Kọ̀ kúrò nílé mi jọ torí Ọlọ́run.
Ẹ ṣàánú mi jọ̀ọ́.
A ní kó máa lọ sí Ọlọ́run ṣe òkú lé fún
Ẹ má ṣe ìrànlọ́wọ́ kan fún mi. Owó tí mo dá sí yín lọ́wọ́, mo fẹ́ kí èpo fún mi kí n tiẹ̀ lọ fi tírìtì ara mi.
owó ẹ̀ tó wà lọ́wọ́ ti tèmi. Bẹ́ẹ̀ni.
Owó rí mò ń sọ.
Wọ́n tó dá sí mi lọ́wọ́. Máa ṣàlàyé fún ẹ. Máa explain fún ẹ. Á dẹ̀ yí ẹ dáadáa. Sórí owó tí mò ń dá sí mi lọ́wọ́ yìí, kò sí ẹni tó gbé ilé mi tí ò ní ìbí ẹni tó gbé l'Amẹ́ríkà. Nítorí kò sí aláyẹ ẹnìkan tó máa gbé l'Amẹ́ríkà lọ́dọ̀ èèyàn tó ní sanwó ná, tó ní sanwó mi. Ẹjọ́ máa pín owó lè sọ ni. Ṣé ti yé bẹ́ẹ̀? Nítorí pé òní fẹ́ pa mí. Èmi kọ́ ni mo bí ẹ. Mo kì í ṣe bí mi, mo kàn ní kí n ràn lọ́wọ́ ni. So gbogbo owó tá à ń sọ̀rọ̀ nípa tó sọ pé ó da owó wèrè ló dá, èlógún ló dá.
Ẹ fowó mi sanwó ná. Ẹ fowó mi sanwó mi.
Kí ló ṣe yẹ? Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ó kéré bó ga. Ẹ́ bó ṣe ga tó ló ṣe máa wálé bó yá wèrè. Kó ọdún lẹ́mi.
Àmọ́ bọ́dà. Ṣé ẹ rí o? Ẹ jẹ́ wí fún yín o.
Pé
Àánú yín ṣe mí gan-an. Ṣùgbọ́n Ọlọ́run á dà ṣá. Ọlọ́run á dà o. Mo dáwó sí yín lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹni.
Gbogbo ẹ̀dá tó bá fi Ọlọ́run tẹ́tì mi máa fèṣù bàjá. Èṣù ló máa pa ẹ́.
Ọlọ́run á dà o. Ẹ má rò pé ẹ lè fìyà jẹ mí gbé o.
Ìwọ ni kò má fìyà jẹra ẹ, kò sí.
Ẹ lè fìyà jẹ mí gbé o.
Kò sẹ́ni tó fìyà jẹ olórí burúkú.
Ó dáa, mo gbọ́ o.
Olóṣì.
Ẹ káàsán sà. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ àbúrò mi. Jókòó mú mi nì. Ẹ̀yà àkójọ mẹ́ta ó ṣé mo dúpẹ́. Ọlọ́run Olódùmarè á dúró tì ẹ́. Yá mú mi nì. Sórí ìdí yẹn fún àwọn ọ̀rọ̀ kan. Kí èso ìwọ gangan fún ara ẹ. Kí ìhápù sí ẹ ló jẹ́ fi wọ gan wọlé ká jáde nínú ṣọ́ọ̀bù rẹ̀. Ẹ kánjú ní kò.
Oh no, Daddy kò jalè. Àwọn guys ẹ̀ kàn try láti rope ẹ̀ nínú. He's not the kind of person kò jalè.
Ok, à ń ròpù ẹ̀.
Wọ́n rògbò wọn ni. Wọ́n hate mi bàjẹ́, kò mọ ohun mo ṣe fún wọn.
Sórí nítòótọ́ àti lódodo, èkó burú. Èmi gan mo lè ti rí fi ọjọ́ yìí ó ti introduce ẹ sí mi. Mo rí i pé o kì í ṣe èèyàn burúkú. Ṣó ti yẹ mẹ́ẹ̀ mo dẹ̀ ti rí i pé wọ́n ṣe ọmọ alágàǹgà gàbàgebè ènìyàn. A lot of people ti introduce sí mi. Àwọn ọmọ ẹ̀hàn náà, àwọn ọmọ alẹ̀kálẹ̀, àwọn ọmọ yéye, à ń pọ̀ búkúbúkú. Òkàn fẹ́ lè gba mojú tó fẹ́ lè ti ẹ̀ṣẹ̀ sí mi ní ojú bẹ́ẹ̀ tí ojú wo tí a máa fi ọmọlúàbí ènìyàn wò ó. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? Sórí láti òní lọ pé gbọ́dọ̀ dé ṣọ́ọ̀bù ẹ̀ mọ́.
Ẹ fẹ́ bà tèmi jẹ́, kí ni máa máa jẹ? Ebi máa pa mí bàjẹ́.
Oh my God, Múmínì, ìwọ mọ́kàn ẹ̀ balẹ̀ o. Èmi tí mo bí yẹn fi wé gbọ́dọ̀ lọ sí ṣọ́ọ̀bù ẹ mọ́. Mo ti ní alternative tí mo fẹ́ ṣe fún ẹ. Mo ní láti bá ẹ gẹ́ẹ̀tì àwọn sáìtì kan. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní start iṣẹ́ tẹ̀lé bẹ̀ wọ́n á ká ṣe ní kíákíá. Màá wá bẹ̀rẹ̀ sí ní kó àwọn èèyàn mi, àwọn big big person, àwọn ọ̀rẹ́ mi èèyàn ń rí iṣẹ́ from ní ẹ̀ ṣiṣẹ́ ní àwọn big big company. Àkàkó ká wọn wá síbẹ̀, wọ́n la ká gbé ká wọn wà lábá wọn sáfìsì àmúwòkù ẹ̀ gbàmú yà ń sanwó sàkà wọn. Bàtà.
Thank you.
Oh, ìwọ introduce ẹ̀ sí mi, mo lè ti ní fi hàn ní yóò bá help ọmọ mi, èmi náà gbọ́dọ̀ show. Sórí ní Oǹdó, ẹni tó bá ti fẹ́ ọmọ Oǹdó, wàláhì orí ayé wá. Bẹ́ẹ̀ ni, ṣó yẹ bẹ́yẹn, ó wà kù sí ọwọ́ ẹ.
Ṣé pé mo ráyé wá?
Mọ́kẹ́ balẹ̀ mú mi nì.
Ẹ ṣé sà.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Ọmọ mi jọ, bá mi take care mú mi nì. Ṣáà ìwọ mi lọ́ntì. Ẹ pẹ̀lẹ́. Àdín pẹ̀pẹ̀pẹ̀ owó mi. Ìjọba lè mi ṣe wà mọ́ ní dìde kó dójókòó. Ẹ dọ̀bálẹ̀ dọ̀bálẹ̀ mẹ́mẹ́ wá. Wá o.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ náà ni pé Àdìsá ló lè gbà yín o bàbá. Àdìsá ló lè lọ́jẹ̀dí. Àdìsá ló lè gbà ara ríro. Àdìsá ló lè kàtúrọ̀mọ́ bí. Àdìsá ló lè gbà.
Ríra ríra ríra.
Èmi náà máa gbà yín. Ìyí ń kéré. Kọ́lọ̀ dákun máa padà lẹ́yìn.
Àmì àmì àmì.
Olúwa rẹ̀ ni.
Àdìsá Àdìsá.
Ẹ gbogbo rẹ̀ náà ti wá ṣe ló ní gẹrẹwu báyìí díẹ̀ o. Ẹ gbogbo rẹ̀ náà.
Àdìsá Àdìsá.
Bàbá o. Sẹ́rí bí ara ríro ń rè. Iye òun ni ara ríro mọ́ gbogbo ẹsẹ̀ orí fífọ́.
Ara ríro láti orí.
Ọ̀fẹ̀kẹ̀.
Ọ̀fẹ̀kẹ̀. Ọ̀fẹ̀kẹ̀.
Ọ̀fẹ̀kẹ̀. Èyí ni.
Tó bá ti wọlé tó máa ṣe gbì. Tó jẹ́ pé ibi tó bá wọ̀.
Ṣe rí ó ti wá lé pẹ́ẹ́lí díẹ̀ náà. Èyí wá ṣe bíi èyí ò lè gbàgbé méjì àbọ̀.
Àpò méjì àpò méjì àbọ̀.
Méjèèjì wá jẹ́ àpò márùn.
Àpò márùn. Àpò márùn.
Àdìsá ló lè
Àdìsá Àdìsá.
Àdìsá ló lè gbà yín o. Lọ lọ ibà Àdìsá ló lè gbà yín ara ríro. Àdìsá ló lè gbà ìjẹkújẹ ni ò jẹ́ gbọ́n. Àdìsá ló lè gbà yín o. Kẹ máa mú bí Coca-Cola Àdìsá ló lè gbà yín o. Èyí ò ní ibi tí ìbànú.
Tí ìbànú.
Fún méjèèjì nù.
Àdìsá Àdìsá.
Ẹ ṣé bàbá.
Ọkùnrin nù.
Ẹ ṣe wá rí ìyí òun jẹ̀dí òun. Omi gbóná lẹ́ fi lò ó.
Omi gbígbóná.
Lọ́wọ́ alẹ́ nu o. Ẹ wá dà wọ́ọ́rọ́wọ́.
Wọ́ọ́rọ́wọ́.
Tí ẹ bá tún wá lò kejì ń.
Gbà.
Sẹ́rí bá kọjá bí bàbá. Ẹ tún mi. Ẹ tún ké sí mi bàbá.
Àdìsá Àdìsá.
Ló lè gbà yín o.
Ọkìyìn ọkìyìn.
Àdìsá.
Àdìsá Àdìsá. Mọ̀ kọ́ta mọ̀ kó pé o. Kó pé kó lè dáhùn. Ó pé o gbọ́dọ̀ bọ́. Ó pé o gbọ́dọ̀ bọ́. Kẹ́rì ẹ̀ jẹ́ kí mi lọlé. Ẹ jẹ́ kí n lọlé.
Kí ló dé tẹ́ fi pẹ́kẹ́ tó débi iṣẹ́?
Ilé ọ̀dọ̀ mi jìnnà ni àti ilé mo ẹ̀ṣẹ̀ tẹ̀lé. Ọ̀rọ̀ tí wọ́n ti tẹ̀lé wá sùn gbàgbé ni sọ. Ọ̀gá náà jẹ́ ọkọ̀ gbọ́dọ̀ jẹ́ gbalẹ́ nìyí o. Mo ní kò jẹ́ gbalẹ́ nìyí o, mo ní kò jẹ́ gbalẹ́.
Ẹ̀wọ̀n rẹ̀ ẹ̀ jọ bẹ́ẹ̀ ṣe.
My God.
Yes, Daddy.
Where is the animal?
This is the animal.
Ẹranko ó ní ẹ.
Position yourself.
Ìwọ ni
Mo sọ lọ, mo sọ fún ẹ àbí mi ò sọ fún ẹ?
Ìwọ ni
Mo sọ fún ẹ. Onígbà tí màá tí mo máa ṣe.
Nígbà tó ní buffalo ní ẹ, inú igbó ni buffalo ń gbé. Ó yẹ láti gbé láàrin yẹn. Ṣùgbọ́n màá wá ẹ lọ máa kọ́ kejì fún ẹ. I will double it up, I will deal with you. Ó bá jẹ́ kó pẹ́ tó ti ṣe wá fi tèmi ṣe àríkọ́gbọ̀n. You assault my daughter. My God. Ah!
Bẹ̀ wá bí tẹ́lẹ̀ nìyí o.
Ọjọ́ wo mo bẹ̀rẹ̀ iṣẹ́? Ọjọ́ wo mo bẹ̀rẹ̀ iṣẹ́?
Ìwọ Ìwọ kí ló ń ṣe?
A ti ń ṣe. Mọ́tò.
Daddy, ẹ ṣe mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. The last time tí mo wá síbí báyìí, máa ń sọ fún mi wípé kí n tún san extra ₦48,000 lẹ́yìn tó ti gba owó lọ́wọ́ mi lẹ́ẹ̀mẹ́ta. Mo wá sọ fún daddy ẹ̀gbọ́n, I told him, mo sọ fún, mo ní pé mo máa deal pẹ̀lú ẹ̀, pé mo máa lọ sí SARS, mo máa lọ kó àwọn ọlọ́pàá, àwọn máa bá mi deal pẹ̀lú ẹ̀. Ẹ̀gbọ́n kan tó sọ fún mi, ó sọ pé mi ò lè ṣe nǹkan kan. Ọ̀rẹ́ òun ni wọ́n ní SARS, pé wọn ò lè ṣe nǹkan kan fún òun tóun bá dé SARS. That I should go ahead and do my worst. Now this is my worst.
Your worst thing.
Yeah.
Wọ́n lọ sọ pé o mọ ikú kan níbẹ̀ kan.
Ẹ ó sọ fún ọmọ ikú kan.
Ikú yẹn náà ló máa pa bó ṣe wà yìí.
Rẹ̀ mọ̀ ọ̀dọ́ whatever tó bá ń pè.
Nǹkan tí n bá ṣe fún un láyé ẹ, tó bá ń gbọ́ ọmọ, tó bá ń gbọ́ God, wà á máa
Mama sáré. Ẹ wo, let's take you to the bar. Yeah.
Wake up your mind.
Take you to the room. I told you, what's up?
Ẹ wá gbé síbi, ẹ gbé síbi kó má sá lọ, ẹ gbé sáà ní, ẹ wọ sínú, ẹ wọ sínú mọ́tò. Oh, come and flap up. Ẹ oya oya oya, ẹ jáde, kò gbọ́dọ̀ sá lọ.
Tí wọ́n ikú rẹ̀ mọ̀ nǹkan bí mi ò ní ṣe mọ̀ ikú rẹ̀ mọ̀ nǹkan wá gbà ẹ́ sìn.
Agodi gbọ́ngà mi lọ, agodi gbọ́ngà mi lọ, agodi lọ.
Akàndébí báyìí kàn ṣáà yẹ pé
Ìbílẹ̀ ló ṣe.
bá a ṣe débi báyìí kàn gbọ̀n lórí ló ṣiṣẹ́ lọ.
Àlàyé, ṣé mẹkáníìkì lẹ lélẹ̀ ìṣá?
Ṣé bó raṣọ lọ́rùn rẹ̀?
Mo ti gbọ́.
Ẹ lọ start rẹ̀ nà. Ẹ lọ start rẹ̀ nà.
Start kí ni?
Ẹ start mọ́tò.
Lọ start ẹ̀. Ó ní kó lọ start.
Dàpọ̀ yẹ gbára mi. Èwo ní gbòòsì tó ń kíní sí?
Mọ́tò yìí tún wọ́n sí kí ló ń bù? Kò ṣiṣẹ́ ẹ̀.
Lílé ló ń ṣe mọ́tò yìí.
Níbo gan ni ìrìlẹ̀ tó sọ wà? Ṣé bí ló wà ní àbí bẹ́ẹ̀ yẹn?
Ibi ìgbà ló wà. Odidi ẹ má wọ̀ sí.
Iṣẹ́ yìí wọ́n.
Wà wà ló ṣe ẹ̀. Má yàtọ̀ wọ́n máa padà tó padà owó ẹ̀ àti owó ẹ̀ àti owó ẹ̀ ti gbọ́.
Èwo ni rìlé ọgbọ́n tó ń sọ? Ṣé ibẹ̀ ni rìlé àbí bíbà?
Ẹ má bínú, lílé wà níbí.
Kí ló ń ṣe ọ̀bọ ìgbọ́n tá rẹ̀ ò balẹ̀ báyìí torí Ọlọ́run?
A máa ra relay sí mọ́tò yìí.
Rìlé ó ti dà.
Báwo ló yẹ fẹ́ bá wa gẹ̀ẹ́tì rìlé ẹ̀?
Mo ní relay, mo máa bá yín wà.
Oya oya oya.
Ó dà.
Ṣé ká pe mẹkáníìkì ni?
Má wọrí, máa gẹ̀ẹ́tì ẹ̀. Jẹ́ kó tiẹ̀ ṣì mú rìlé ẹ̀ náà kó fix ẹ̀. Ara èmi gan ò balẹ̀ bí mo ṣe wà yìí.
Ẹ wò dájú, ẹ gbogbo nǹkan tẹ́ ẹ sọ yóò lè possible. Kò lè possible.
Ọ̀gá ọlọ́pàá, ẹjọ́ possible, ẹjọ́ possible, ẹ bá mi pa. Bẹ́ẹ̀ni.
Kí lẹ̀ ń sọ lẹ́nu yìí?
Ẹ wò mí.
Ẹ dẹ̀ sọ fún mi pé kó possible, kó possible. Èèyàn là ń sọ̀rọ̀ ẹ̀ yìí náà. Tẹ̀sán níbí náà.
Ẹ wò mí, nígbà tí mò ń rí èèyàn bọ̀ láti pín níṣín tó wá di ọ̀sán tó yẹ kí n bẹ̀rẹ̀ sí jẹun rẹ̀, tí ẹnìkan wá wò ṣùṣùṣù tó náà kí ẹ̀ tó fún lóyún, ha, mo wá ní ẹ̀pá inú ò lè possible, ẹ̀jẹ̀ ò possible.
Bàbá, kaba yín pa.
Ẹ̀pá.
In the first place, à ń pààyàn bí. Agbófinró là wà. Ọ̀ ń pààyàn bí. And please, ẹ máa mọ ọ̀rọ̀ tẹ́ ń jábọ́ lẹ́nu yín o. What's your statement? And oyún lọ fọmọ yín, kì í ṣe pé bóyá wọ́n ṣaládàá àbọ̀ ṣe anything fún. Tírú ẹ̀ bá ṣẹlẹ̀, ẹ máa gba kámú ni o. So a lè pa. Kí ló ṣe, kí ni nǹkan tó ṣe tó jò lè?
Ọ̀gá ọlọ́pàá, tó bá ṣẹlẹ̀ sí irú yín, ẹ mọ ohun tẹ́ ẹ lè ṣe sí ọmọ tẹ́ ẹ rán níwèé láti pín ní sí lọ iléèwé girama tí ẹnìkan wá wò ṣùṣù tó fún lóyún tó bá rẹkọmẹ́ǹdì ẹ̀ jẹ́ àní ẹja pa.
Mo mẹ́ni wo ní sáfìsì mọ́tò jọ. Hello.
Hello, hello. Ẹ mo nílò sọ̀rọ̀.
Ẹ mo mẹ́ni mo ní nọ́mbà ẹ̀.
Ẹ wọ̀rí ló sọ̀rọ̀. Ẹ ṣe rí mo rí Jọlá Adé lẹ́sẹ̀ yìí o.
Ọmọ mi obìnrin.
Ẹ àwọn kan wá pè mí ní ṣọ́ọ̀bù o. Wọ́n pé mọ́tò wọn bàjẹ́. Ó ń ṣòfà ìtì ni ṣe rí. Bí pé wọ́n ti pa Jọlá Adé ni o. Gbogbo ojú ẹ, gbogbo ara ẹ báyìí mo ti rọ́tà bọ́n.
Ee odò àṣùjọ ọmọ mi.
Ṣùgbọ́n mi bí mo ṣe ń wò ṣá. Ẹ máa bọ̀ bẹ́ẹ̀ o.
Jọ ṣé ẹ ti kú?
Ẹ níbi ìsàlẹ̀ ṣọ́ọ̀bù mi yẹn, Shule Street.
Jọ sórí mú mi ni mo fẹ́ bẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan. Jọ ṣàìnú mi
Bá mi make sure fi wo dúró ti àwọn boys yẹn má dán escape.
Ẹ màá dá wọn dúró.
Tí àwọn boys yẹn bá ti fẹ́ ká lọ dá wọn so. Múmínì ọmọ mi gbọ́dọ̀ kú ọbẹ̀ ẹ̀hún gbọ́dọ̀ àwọn boys yẹn lọ kú ọbẹ̀ ẹ̀hún.
Ó dáa.
Mo ti gbọ́ máa pe ẹni bọ́ máa pa àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá débẹ̀ right now ṣó jẹ́ bẹ́ẹ̀ yẹn.
Ẹ ṣe.
Ah, ayé mi Ọlọ́run Olódùmarè ṣàánú mi dé yìí o. Ẹ o, ọmọ mọ̀ ti fẹ́ pa mí lọ́mọ o. Yóò possible bẹ́ẹ̀ bá ní ò lè possible, inú mi ò ní dùn, ẹ wò mí. Wọ́n ní gbé kọ́ọ̀lù ẹbí yìí olóògùn gbogbo rẹ̀ tó fẹ́ ká ṣe ó fẹ́ ká ṣe òun ní lọ.
Ẹ̀jọ̀ mò ń bọ̀.
Hello, hello DPO.
Hello.
Ẹ jọ̀ọ́ DPO, jọ̀ọ́ mo bẹ̀ torí tọlọ́run.
Ah, chief.
Ṣé o mọ̀ pé mo rìpọ́ọ̀tì kéèsì ọmọ mi kò ẹ́ ní last 2 weeks? Jọ̀ọ́ àti rí ọmọ mi níbi ìjọ ní side Sule Street, ìsàlẹ̀ Sule Street, níbi àwọn ọgbà àwọn mẹkáníìkì yẹn.
Ah, ok, ibi Sule Street lọ́nà ti rí.
Jọ̀ọ́ sà, bá mi arrange àwọn boys yẹn bíi mẹ́fà dáhùn wá sínú patrol vehicle wọn right now, dáhùn ká lọ síbẹ̀, dáhùn lọ arrest àwọn boys yìí. Ó fi bẹ́ẹ̀ àwọn shoot ọmọ mi mímọ òun ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mẹkáníìkì ó pè mí. Jọ̀ọ́ bá mi try ká lọ bẹ̀ bẹ́ẹ̀ máa rí ẹ máa settle ẹ.
Ṣe ṣọ́ ìpẹ́ tó rí, ó rí àwọn kidnappers yẹn dáadáa?
Wọ́n máa worry nípa gbogbo wọn yẹn, mọ́kẹ́ ẹ balẹ̀ sà.
Ó sọ yìí pé ọmọ yín wà ń bẹ̀ and those kidnappers wà ń bẹ̀.
Sáà try bá mi arrest and guys yẹn, ṣó ti gbọ́?
Ẹ yẹn ò ṣe problem.
Jọ mo ṣe ká lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, jọ anything yóò bá ṣe yín nù bẹ́ẹ̀ ká kọ̀rẹ́ command àwọn boys yẹn.
Àwọn kan máa débẹ̀ in another 3 to 5 minutes nsìn.
Ok, o ṣe má worry. Ọlọ́run Olódùmarè ṣàánú mi, kí ni mo tiẹ̀ fẹ́ wọ́n pé ọmọ mi, ọmọ Olódùmarè ṣàánú mi pé o.
Stephen!
Sir, sir.
Ṣé o mọ̀ pé ó ní àwọn kidnappers kan tí a ti wá bí ijọ́ mélòó kan tí wọ́n kidnap ọmọ chief?
All right, sir.
Èèyàn kan sọ fún chief nísìnyí pé wọ́n rí wọn níbi Forganizer bus stop. Ó ṣàmọ́ Sule opposite Forganizer, wọ́n ní mọ́tò wọn break down síbẹ̀. So before kan tó get out of that place, wọ́n kàn tá wa lólobó ni, please mú bí èèyàn mẹ́fà kẹ́ tètè gbéra. In fact, mi ò fẹ́ kí gbogbo yín gbé mọ́tò lọ. Bóyá kan nu yín ọ̀ méjì kẹ́ wọ ọ̀kadà, kẹ́ sáré lọ block wọn mọ́lẹ̀ ń bẹ̀ yẹn. And please, ẹ kó ammunition àti handcuff dání. Ẹ wà careful o. Mọ̀ pé wọ́n lè wà armed.
All right, sir.
Please, ẹ tètè lọ now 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 now, please.
Sure, sir.
Kẹ́ ẹ bá mi mọ́ àwọn ọ̀daràn tó ń bọ̀ yẹn kẹ́ ẹ pàdánù.
Bàbá. Ẹ wò, ẹ jẹ́ n sọ kankan fún yín. Tẹ bá tún repeat pé ká pa, mo lè get yín arrested o.
Èmi lẹ́ arrest? Bẹ́ẹ̀ bá arrest mi, ẹ arrest iná. Bẹ́ẹ̀ bá arrest mi, ẹ arrest Ṣàngó. Ẹ arrest mi.
Ẹ jẹ́ landlord ládùúgbò mi ní pé ẹ kọjá òfin o. Nǹkan tẹ̀ ẹ́ sọ ó wrong níbí. Ẹ ṣe máa wà ní police station tẹ́ máa ní ẹ fẹ́ pààyàn.
Èmi gangan lè pa fúnra mi.
Ẹ wò.
Mo mọ ohun mo lè ṣe kó tó di pé mo wá bá yín, àpọ́n mo bẹ̀rù ìjọba ni.
So ẹ lè pààyàn.
Ọ̀gá ọlọ́pàá ọ̀rẹ́ lèmi àti yín, igun mẹ́rin mo ní àfi ṣe, ẹ má sọ ọ́ di igun mẹ́jọ mọ́ lọ́wọ́.
Hey, officer!
Mo ti ní fún yín fẹ́ lè pẹ̀ rárá. Mo ti mú dé.
Yàlájẹ. Sá. Yàlájẹ.
Sá. Ó yẹ start rẹ̀ bẹ́ẹ̀. Ẹ dúró, ẹ dúró.
Ó tún wá sí sí ni o.
Ẹ dúró, ẹ dúró.
Ṣé o ṣọ́ọ̀pù mọ̀kọ́ tó ń ṣe lára mọ́tò ìṣá?
Ṣé o tún wá sí mọ́tò ìsìn ní àbí kí ló ṣẹlẹ̀? Aláìmí ò láìkí ọ.
Tó bá mọ̀ pé o gẹ̀ẹ́tì kìíní, ṣé wàá kú fún wa ní nọ́mbà mẹkáníìkì tá a lè pè tó lè ẹ́?
Nọ́mà.
Ẹ gbá gbá
Ẹ roll rẹ̀ dáadáa.
Róòlù olórí burúkú wo ni? Róòlù olórí mo sọ tẹ́lẹ̀ o.
Come inside. Come inside. Move. Come inside. Sergeant, you go. Go, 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 go.
Let's go, let's go.
Move it, move it.
Ẹ ṣé sá. Thank you. Ẹ jọ̀ọ́, bọ̀bọ̀ mẹkáníìkì ẹ̀ ń kọ́. Ẹ ọ̀nkú, bọ̀bọ̀ mẹkáníìkì ẹ̀.
Mechanic.
Bọ̀bọ̀ tó ń bá wọn tún mọ́tò ṣe kò sí lára wọn.
Mi mọ mechanic.
No, bọ̀bọ̀ tó ń bá wọn tún mọ́tò yìí ṣe.
Oh, hold on. Mi mọ mechanic kankan.
Iṣẹ́ dé
Sọ́sà sọ́sà, ṣé olórí burúkú yìí? Mo ti basọ́ basọ́ basọ́, kò gbọ́.
Kí ló ṣe gangan, and especially ilé, kí ló ṣe tẹnà tó yìí?
Ele ó stubborn gan.
Ọ̀gbọ́n olóko, èsì bẹ̀rù olówó, èsì bẹ̀rù olówó, èmi tó bọ́ ewu ẹ̀ sọ tẹ́ bá fẹ́ mọ̀ gbẹ̀yìn níbi iṣẹ́ wọn wà wọ́n tẹ́ mọ̀ gbẹ̀ níbi iṣẹ́ o. Ọlọ́run fẹ́ gbé tọ́jú pọ̀lú àwọn ọlọ́pàá tẹ́ ẹ lò níjẹ́ tí wọ́n lọ wá ń lọ, èmi àti kẹ́sì bí ó ti dé lò ní mọ̀pọ̀lẹ̀ wọ́n ti wá, wọ́n bá kó wa lọ ọkọ̀ kí láti bọ̀ sọ kẹ́kẹ́. Ó ti tó bí ìjẹ̀bọ̀ bí jìjì ní ìdí òní kó wá mi lọ, wọ́n nà mí wúwú rẹ̀ mi láì mọ́ dáa ṣe. Ó bẹ̀rẹ̀ sí nà mí bí ìwèrè tó ní bí ẹni ṣe robó bí kẹ́tẹ́ làwọn ewúro yìí bá dájú o. Bákan wọ́n ti pé méjì bí ẹ̀kọ́ orúkọ ìwé iṣẹ́ yẹn o. Ó ní wọ́n ti tẹ̀lé rẹ bí ilé ata, èmi ò rọ́mọlúwàbí lára wọn o. Wọ́n kéde rà lórí ẹ̀rọ rẹ̀ kì í wọ́n bẹ̀rẹ̀ sí lóye ya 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 nínú gidi sẹ́ni ti fi rẹ̀. Kí la ṣe? Kí la ṣe gẹ́?
Sórí ó wà ní station, ẹnu òdúró ẹ náà. So mo rí reason tán fi nù ẹ báyìí. Ọlọ́pàá ló ń bú bẹ́ẹ̀ yẹn o nínú ọ́fíìsì mi àbí?
Èmbú wọn tún gbé.
Tó bá tún sọ̀rọ̀ mbẹ́ ẹ, kí ló ń ṣe? Ah, Mr. Man, kí ni problem ti tẹ?
Èmi àti òun ọ̀rẹ́ tí wọ́n ti wọ́n lè wá. Èmi náà wọ́n ti lọ jẹ́jẹ́ wá ní ọtí débi ọtí bẹ́ẹ̀ lókè náà lè fi àti òwe ọ̀tá ní ọkọ̀ àwọn àdánù ọkọ̀ àwọn tá a ti láti yọ tẹ́tí débi ọtí bí ìyàjẹ́ wọ́n ti bí ìyàjẹ́ wọ́n. Kí la ṣe gẹ́? Kí la ṣe wọ ìlú mẹ́fọ̀? Kí la ṣe?
Yes, ẹ fún mi lóyún.
Èmi àbọ̀wò tó fún mi lóyún.
So officer, ta ló fún obìnrin lóyún náà méjèèjì?
Ilé ìlú pẹ̀lẹ́ ní kẹ́sì. Tó mú ọmọ ọlọ́mọ tó fa kọ́nrán jáde tó ṣubú. Yes.
Ìwọ ni.
Yes.
Èmi ò fún lóyún. Tó bá ti ń kọjá lọ́dọ̀ wa, á máa pariwo pé ẹ àtàwọn tí ń bá ti ń sàmì pé ẹ bàbá bàdó, ẹ bàbá bàdó, ẹ wá ń bèrè ká máa bèrè kẹ kílẹ̀ gbé sábẹ́. Mo dẹ̀ fi bàdó mo fi kàwé.
Torí tí dúdúdú ti wà ló kọjá ìwọ fi dún ọmọ ọlọ́mọ lóyún ló fi bí ìyá jẹ mi kò sí wàhálà.
Ó fi bàbá bàdó wọn, ó wá mú ọmọ lọ́mọ, ó wá fún lóyún àbí?
Èmi ò fún lóyún. Mi kàn ṣe tèmi ni mo kàn bá wí jẹ́jẹ́.
So níbi tí wọ́n dàgbà dé yìí sìn, o ò mọ̀ pé tọkùnrin àtobìnrin tán bá jọ ní àṣepọ̀, oyún ló máa rìsọ́ọ̀sì.
Bóyá tí ò bá yẹ di.
Ìjọba tó yẹ di.
Tó bá yẹ di.
Kò sí wàhálà.
Tí ò bá yẹ di.
Officer, tí kò bá yẹ di.
Mo gbọ́, ó ní tí ò bá yẹ di.
Yẹ di.
Yes.
Ah, mo ṣe rí pé ìwọ ọmọdé yìí ẹ ò lọ́rọ̀ gbọ́ pẹ̀lú bó ṣe wà ní station, ó sì ń ṣorí kunkun náà. Wo officer, ẹ bá ń ti arákùnrin mọ́lẹ̀.
Ṣẹ̀ṣẹ̀ ní kí ọ̀gá ìyẹn wá bàbá ìwọ tó yọ lọ ẹ̀ dẹ́kun bí wọ́n bá ti sọ pé tó bá yẹ wọ́n sọ fún mi ní ẹ máa ṣe ẹ̀rọ mi ò yá ìgbádùn ẹ̀ kété bí mo ti rí tí mo fi kúrò lérí o ewu mi.
Báwo ara ẹ wò lọ́wọ́ ìgbà tó jẹ́ pé tẹ bá máa lọ́rẹ̀ẹ́ ẹ ní mọ́rú ọ̀rẹ́ tẹ máa yàn. Ìwọ náà wò tó wáyé pé wọ́n fẹ́ kún mọ́lẹ̀ ní wọ́n yóò máa kó ẹ̀ mọ́ ni gbogbo wọn ṣe ṣe é.
Kẹ́sì kẹ́sì, èmi tí mo kọ́ wọlé sọ́mọ lálùbárí ká gbé ní sọ pé òun kẹ́sì bàbá màdó bàbá màdó olórí ibú lọ́wọ́ kẹ́sì kẹ́sì orí ibú rẹ̀ wọ́n láyé. Lójú wọlé ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún tí mo lè ká sọ̀rọ̀ fún mi kí wọ́n lọlé.
Lọ bá wọn káńtà kan káṣọ fún ẹ̀kọ́ wọn.
Wọ́n gbé gbogbo kiri tí mi lọ́rọ̀ mi náà.
Kí ló wà lára ẹ̀?
Àwọn
Kọ́ lọ́fíìsì mi lọ
Yes, sir. Mo ní fún mi nílò nǹkan bí àjẹmí lórí tí ìfowó ní ìfẹsẹ̀ kí nígbà ló. Ìjọba ilé yóò dé o.
Ìlú yìí bo nílùú yìí ń lọ gan ẹ́? Àwọn èèyàn kàn ń fẹsẹ̀ ṣánlẹ̀ kiri àdúgbò ṣáá. Fàtìjọba níṣẹ́ láti.
Bàbá, mo ń gbọ́ yín.
Ṣé ẹ rí mọ́tò yìí kò bá ó ti bàjẹ́ jù o, ẹ dá rárá, wọ́n ti ba yé ẹ̀jẹ̀. Ṣé ẹ rí catalyst rẹ̀ kò dáa, wọ́n ti yọ ats ń bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí nọ́ọ̀sù mọ́tò yìí ẹ ṣiṣẹ́, ẹ máa change rẹ̀. Ṣé ẹ rẹ́nu injector mouth yẹn, injector mouth switch kan wà lábẹ́ yẹn, kò sí ń bẹ́ẹ̀ rárá. Ṣé ẹ rí gbogbo àwọn kinní yẹn lè jẹ́ ó lè jẹ́ kó jẹ́ epo. Ṣé ẹ rí tẹ́ bá start ẹ láàárọ̀ báyìí, ṣó máa gán dì báyìí, ṣó ti yé yín?
Èmi náà sọ bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi ò rí mi báyìí. Orí pọ́n ti báyé mọ́tò ìjẹ́ fún mi.
Èmi náà ń sọ nígbà tá a ti repo ₦3,000 tá a rìn 5 minutes dépo ti tán. Mo sọ náà pé nǹkan tún ti ń ràn pẹ̀lú mọ́tò yìí.
Ẹ bàbá, ẹ ò kí ni nǹkan táwa lè ṣe sí mọ́tò yìí báyìí?
Ó máa ná yín lówó, á ná yín tó 25,000.
Again?
Bẹ́ẹ̀ni.
25,000.
Kò sówó ṣe ń bẹ́ o.
25,000. Ó dà, kò sí problem. Èyí bí ọjọ́ mélòó ló máa fi wà lọ́dọ̀ yín báyìí?
Ẹ máa fún mi bí ọjọ́ 3.
Ọjọ́ 3?
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ 3. Ẹ wo, àwọn ò sọ wípé àgbé mọ́tò yìí sílẹ̀ fún yín fọ́jọ́ 3 o, ṣùgbọ́n ṣé wá rí tó bá ti wá wùn yín, ṣé rí little chance tẹ́yìn náà ní tí mọ́tò yìí fẹ́ fi wà lọ́dọ̀ yín, kẹ́yìn náà wá bọ́ sínú ẹ̀ báyìí, gbogbo nǹkan tó wúlò tó ṣàǹfààní nínú mọ́tò yìí, kẹ́yìn náà tún yọ, kẹ́ tún yọ tí yín, kẹ́ tún yọ kúrò ní ẹ̀ṣẹ̀ ti gbọ́. Ṣùgbọ́n tó bá wá wùn yín báyìí, kẹ́ ẹ ṣe normal, nítorí pé kí ni ẹ̀yin tẹ́ àwọn tó ní òótọ́ nínú àwọn mẹkáníìkì yín báyìí bíntín báyìí ni, ṣùgbọ́n.
Ilé òótọ́ lẹ wà.
Ọ̀rẹ́ ìwọ má tiẹ̀ bọ̀dà. Ọ̀pọ̀ kàgbọ́n ṣáà jẹ́ ká tún fáwọn náà chance káwá àrà kan tó máa fi mọ́tò dà. Ọlọ́run máa kó jẹ́ pé máa padà ta mọ́tò wọn last.
Ẹ tí ẹ lè ta.
Ó yá, ẹ gbà, ẹ wá lọ gbowó.
Ẹ ṣé o. Ṣé ẹ rí, èmi ò ń ṣe onírọ́ o. Bí mo ti wà yìí, mo yàtọ̀ sáwọn tó ń yọ kínní, tó ń yọ ọgbá, tó ń yàwó nínú mọ́tò. Confirm lè ní o.
Mo ti sọ lẹ́ẹ̀kan, mo ti ní ètò lóòótọ́ ní díẹ̀ títí nínú ẹ̀yin ní kẹ́ wá prove ẹ̀ fún wa pé lára àwọn tó ní òótọ́ òun lẹ́yìn wà. Ẹnì ṣókẹ́ wá, ẹnì ṣókẹ́ wá gbowó, ẹnì ṣó.
Ṣé gbogbo ẹ̀ lẹ́wọ̀n?
Àǹtí, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ kó dé àdúgbò yìí?
Ó ti pẹ́ díẹ̀ tí mo ti kó dé àdúgbò yìí.
Ẹ̀ẹ́n, lẹ́ẹ̀dẹ̀ wá pọn mi lọ́dọ̀ tèmi.
Ní àbúrò mi ló máa wá pọn mi bíbá.
Èmi náà rí bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ dúró dé o. Ṣé tẹ bá pọn ilé ẹ̀ tún máa padà wá pọn mi bí
Mo lè ṣe máa padà wá.
Ẹ bó bá jẹ́ bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ bó bá yẹ pé máa padà wá náà, àyè wà fún yín láti pọn mi.
Ok, kò sí wàhálà. Bọ̀dá, ó dàbọ̀.
Yeah, stubborn guy. Which one be there?
Ṣé olórí burúkú ni ẹni?
And you too.
Sórí ẹ burú ni.
What nonsense is that, man? What are you doing now? You can't the because me come the fetch water. Ah, I be stubborn guy you for our village. Home, they know me very well. What's wrong with you?
Ó jẹ́ kí n ṣe Yorùbá. Ló wá gbá mi dìbẹ̀ yẹn. Ṣé o mọ̀ pé máa Yorùbá ń bí báyìí? Orí mi ni wọ́n fi sọlẹ̀ sí bí. N kò fẹsẹ̀ rìn wá rárá. Ìwọ tán gbé wá látọ̀ inú gbó ó mú lele yóò máa pa ẹ́.
Ẹ ní sùúrù. Káàkiri.
Yeah.
Àǹtí. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ́.
Ṣé mo iye bọ́kẹ́tì méjèèjì
Èlò
Méjèèjì ₦100 ni.
Àfún yín tẹ́lẹ̀ gba 500. Àmọ́ torí màá mú wá báyìí. Kí ni òní? Níbo ló ti yàwọ̀ tó nà kú lọ́rùn?
Ló wá gbá mi létí.
Ẹ jọ mo lẹ ti mú èrè yìí wá.
Lè wá gbá mi
Ó jáde láti wẹ́jọ ẹgbẹ́ kọ́. Ọmọ abúlé wèrè wo nìyẹn? Ọmọ abúlé ni tó mọ̀ nǹkan tó dáa. Ọmọ abúlé àbí tó mọ̀ nǹkan tó dáa tó yẹ kúlẹ̀ lórí àbí kí lè sọ fún mi. Tó ń ṣe yìí. Tó wá dé bí wọ́n fọwọ́ kàn mí, ó ti ya wèrè bó ṣe wà yìí. Kí ni ìsì ya wèrè ṣá? Ẹbí.
I think that please, I'm going to into this
Emulele, emulele.
Àìsàn àìsàn wẹ̀wẹ̀.
I want like make I enter this ministry.
No wahala, I see you sef dey see wetin dey go on. If you no get this thing for hand.
Pátí ló ti kù ọjọ́ mélòó yìí? Ṣé o fi kò yẹ kó pe bọ̀bọ̀ mẹkáníìkì ẹ̀yìn àbí kí la fẹ́ gbé lọ síbẹ̀?
Mechanic, mo ti pè láàárọ̀ yìí. Ah, mo ti pè, in fact, òun fúnra rẹ̀ gan, ó sọ pé òun ti ṣe mọ́tò yìí tán, pé òun gbé bọ̀ nílé wa. Mo wá ní kó má wọrí, mi ò sí nílé, kó máa bọ̀ ń bíbà ẹ̀. Mo ti fún description bíbà, ó dẹ̀ lóun máa bá mi bíbà
Òbí rẹ̀ irọ́ ni o. Ó lóun máa gbé wa wà láìtàláì.
Tí bọ̀bọ́ yẹn bá fi lè gbé mọ́tò yẹn débi báyìí live and direct, ah, kó tiẹ̀ lè gbé wá ni. Torí lọ́ṣọ́lọ́ṣọ́ yẹn, á gbé mọ́tò ẹ̀ wá.
Ẹ ǹlẹ́ o, bàbá mi, káàbọ̀.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Ṣé dáadáa wà?
Ah, dáadáa la wà. Báwo ni mọ́tò kan?
Àlàáfíà ni. Ẹ mọ́tò yìí.
Ah, ẹ ti ṣe? Ah, Olúwa ṣe.
Tó bá wá jẹ́ màdùkú yìí lẹ fẹ́ lọ báyìí, ẹ jẹ́ ká lọ.
Lóòótọ́, ẹ ti ṣe, ó ti ṣiṣẹ́ dáadáa. Ó dẹ̀ dá yín lójú.
Ó dá mi lójú.
Ó dá yín lójú, bàbá mẹkáníìkì.
Bàjẹ́ kọ̀ọ̀fà.
Ó dà, èló lówó iṣẹ́ ti ní?
Èmi kò kàn ṣáàjì. Iṣẹ́ ọwọ́ mi ló máa sọ ohun tí mo ṣe fún yín. Ẹ bá ti tẹ̀sí ẹ̀, tó bá ti wá ṣiṣẹ́, kẹ́ wá dùn mí. Ló ti yé, torí kò wọ́rí lórúkọ tèmi ń jẹ́. Tẹ́ bá tó wá kọ̀ tẹ́ ẹlẹ́ẹ̀fún mi lówó, èmi àjẹ́ kẹ́ ẹ máa lọ.
Ẹ̀gbọ́n wọn tiẹ̀ máa fún yín lówó, ọ̀rẹ́ mi máa surprise.
Ọ̀rẹ́ mi, jọ fún mi lára owó tó wà lọ́wọ́. Thank you. Ó yẹ gbà 10,000. Ẹ jẹ́ kí èmi náà tún lọ wá fún bẹ́ẹ̀ bí wọ́n mú tí ó bá develop any fault àti wọn àkàn sí yín. Ẹ bá ń gbé kọ́kọ́rọ́.
Ẹ fẹ́ rẹ́ ẹ́ńjìnì ni?
Mi ò rẹ́ ẹ́ńjìnì,
Kí lẹ fẹ́ rà? Owó iṣẹ́ ẹ fún mi. 10,000 lélẹ́yìí. Ẹ fún mi.
Àlọ́ ẹ̀wọ̀, ẹ ṣàfihàn mi kọ́kọ́rọ́, ẹ fún mi kọ́kọ́rọ́.
Tó dénú yín ṣá.
Kò dénú mi. Ẹ fún mi kọ́kọ́rọ́. Èmi bá ṣàtì ẹ ṣàgbàdúrà kọ́lọ́ ìjọ ìṣe. Ṣé ti yé yín? Tó bá tún ti ṣe pẹ́ká, mo tún gbé bọ̀ lọ́dọ̀ yín.
Ó dénú yín.
Ẹ wò, ẹ̀yin ọ̀rẹ́, ẹ ṣe ṣe gbọ́, màá dẹ̀ máa kàn sí yín.
Ẹ ṣe o.
Ẹ rọra o.
Tí mọ́tò wa tó kù náà ká tún ẹ máa dé.
Ẹ Kẹ́ ẹ máa rántí Ẹ ṣé o.
A máa dé. Ẹ ṣé ẹ kí lé.
Ajá fún yín o. Kò ní bàjẹ́ fún yín o.
Ẹ ṣé o. Ẹ ṣé.
Ọ̀rẹ́ má ti ẹ má ti kì í. Ẹ jẹ́ ìlọ́tẹ̀sí.
Ẹ ní sùúrù o. Ọ̀rẹ́, ó ga o, ṣé pé irú èèyàn báyìí wà lórílẹ̀‐èdè ayé wa yìí tó máa ṣe mọ́tò tá a gbé wá tí ò ní gba ₦1 ọ̀tìgbà tó bá dé?
Ó jẹ́ èmi náà lójú o.
Ìwọ ló yà lẹ́nu. Ohun wọn wà, wọ́n wà dáadáa. Orí eléyìí sìn tó lè gbé mọ́tò lọ láì gbà kọ́bọ̀ tó lọ ṣé wá fún ẹ. Ẹja fúnra ó lè ní nǹkan tó ń wá lára ọ̀rẹ́ mi o.
Kí ni kí ni kí la gbé kí la jù? Máa gbọ́ ọ̀rẹ́ mi, wọ́n lè ló ń kòkòrò lára ọmọ lè jọba àwọn ìjọra wọn.
Ibo ni kọ́rẹ́ mi mú yẹn?
Ẹ wo, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́.
Ọmọ ló sì gbọ́nlẹ̀ lógún yìí, tó bá tọ́jú ẹ ó máa fáyìn.
Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ test run mọ́tò náà, ká wà kiri, ká lọ ṣe fàájì, ká wò bóyá ó ṣe dáadáa lóòótọ́ àbí kò ṣe.
Ọ̀rẹ́ mi, ẹ mú nǹkan wá fún mi o. Ẹ mú nǹkan wá, ẹ jọba mú nǹkan bọ̀, ẹ ṣe.
Lọ́ládé.
Yes, Daddy.
Ṣé orí dábàá ti jẹun tán? Ṣé o mọ̀ pé mo gba passport kan lọ́wọ́ ẹ̀ níjọ́ ẹ̀? Mo ti bá ẹ ṣe passport. Ṣé o mọ̀ passport yẹn mú lọ sí ẹ mú travel lọ sílùú òyìnbó? Lójú ẹ̀ bá ní passport wílé fún embassy. Ṣé o ti yẹ bẹ́yẹn? Mo ti submit passport yẹn fún àwọn èèyàn bá fẹ́ bẹ́ẹ̀ ṣe visa. Ṣé orí ní ọ̀dọ̀ yìí ẹ ìwọ àti mọ́mẹ́nì ló bá ti jáde yí visa yẹn á jáde títí wíìkì, títí weekend. By God grace, next week ìwọ àti mọ́mẹ́nì wàlàkàbá yẹn náà mọ̀.
Oh, thank you, Daddy.
Wo ká jẹ́ wo má ló jẹ gbà má ló jẹ tó gbà mọ́ ẹ ó lè jọ. Ẹ mọ́mẹ́nì ó lè mọ yí ẹ. Sórí ìrànlọ́wọ́ yìí ó ṣe kò mí tó yẹ bẹ́yẹn dé bá a jẹ́ ọlá ẹ bá ti lùsì ayé ọmọ mi. Ṣùgbọ́n Ọlọ́run ọba ó wàá mú ẹ ṣe gàrí tíra ẹ̀. Èmi gan mo gbọ́dọ̀ mú ẹ̀mí ìmoore hàn pẹ̀lú ẹ. Àwọn èyí wájú ládé kiri náà fẹ́ gbẹ̀mí ọmọ mi kò mí. Àwọn dà ti dẹ̀yìn ẹ̀ ti dẹ̀yìn. Ó lè jẹ́ fi bẹ́yẹn tó wà tó laka plan another mú ẹ̀dá fẹ́ plan another coup náà tó ti gbé ọmọ mi sálọ. Dámáàdì ti gbé plan ó lè jẹ́ fi bẹ́yẹn tó lè mọ̀ láyé. Èmi fẹ́ travel ṣùgbọ́n Jọládé títí ọ̀la mo fẹ́ travel, mo fẹ́ lọ sí business kan.
Tó o máa gbé ẹ̀wà tiẹ̀ Múmínì máa la mú bọ́ ẹ̀ mà wọ́n wàá gbà nọ́mbà bọ́ ẹ̀. Tó bá ti gbà nọ́mbà bọ́ ẹ̀, tí visa bá ti ready before this weekend, if visa wọn ready, tó bá ti ready, wọn gbà pọ̀. Bí bá ti padà dé, wọ́n ti travel next week by God grace, ẹ travel lọ sí London tí wọn. Sórí Múmínì, that is why àwọn ìyẹn ṣiṣẹ́ ọwọ́ ó dáadáa ká ṣe pé dáka wúkún ní wọn. Ó di kọ́ dédé àwọn yòó ní òlí náà, ó kọ́ wọn ní ọgbọ́n. Bí bẹ́ẹ̀ ṣiṣẹ́ kan máa rora ẹ pin fi Ọlọ́run ọba èrè rí aláàánú sí ẹ. Bí ẹ tó bẹ́ẹ̀ ti ṣe bẹ́ẹ̀ bí oṣù òtítọ́, Ọlọ́run á rán aláàánú sí ẹ ní ọjọ́ kan. Òun ṣẹlẹ̀ sí ìwọ Múmínì ká ṣe bí ó ṣe ṣe lọ. Ṣó ti yẹ bẹ́yẹn? Bí ó bẹ́ẹ̀ ṣe ṣe lọ, Ọlọ́run jà ká tiẹ̀ nẹ̀yìn. Bí ẹ bá jẹ́ ọlá ẹ̀mí lè rọ́mọ mi.
Ọlá Ọlọ́run.
Tó yẹ bẹ́ẹ̀ ṣèṣe tó pè é yìí, ṣé ṣe àwọn olówó búkún ẹ̀ tó pè é bẹ́ẹ̀ ẹ máa da àwọn kan náà tó máa ka disturb ẹ o. Ṣé o máa fi fóònù tèmi ríngì ẹ ṣe bí ló tún máa fọ̀ wọ́n tán ẹ tún máa ka gíyàn yìí ẹ fi gba mí sọmọ àwọn kẹ́ ẹ pé báyẹn ẹ ṣe gbé ẹ ṣàwùjọ o.
Daddy, ẹ̀yin tí máa ń ká ẹ mo yẹ ọmọ tẹ máa ń gbé wá sílé wa ní kémi máa sùn.
Irọ́ mi help wọn èyí. Mi help wọn èyí àwọn.
Ó máa ń ṣojú tó.
Ẹ máa ṣojú tó.
Ó jó gbàjẹ́.
Kí ẹ máa pè ní ojú tó.
Èdè abínibí ni kò gbọdọ̀ fílẹ̀.
Tó ẹ pè ojú tó. Ojú tó ẹ pè lóńdó.
Iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ, òwò rè ọmọ aláṣẹ là, ẹ jẹ́ ká ṣiṣẹ́. Tẹra mọ́ṣẹ́ kò má ṣọ̀lẹ o, ẹ jẹ́ ká ṣiṣẹ́. Tá bá débi tán bá ti mọ̀ ni, tá débi tá ò ti ní ènìyàn, iṣẹ́ ni, iṣẹ́ ni, ìwà ẹni ló ń gbé ní ga o. Ìwà lẹ́wà ọmọ ènìyàn. Èéfín níwà tó bá pẹ́ àrò jáde.
Bẹ́ẹ̀ni, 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 ẹ̀yin sọmọrí àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn onísọkúsọ.